Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ bá yín he dé. Mo he tẹ́bà mo he báyìí gbìm pé ah, èwo tún lè lé ìbọ́ǹbù eléyìí má tún lágbára o. Ah, kí ló dé? MHM ó ju bọ́ǹbù o. Kí ló dé? Kí ló dé? Ẹjọ́ tó lọ ṣé dírámà tá máa wo 2025 tún lélẹ̀? Ah, ilé ẹ̀kọ́ ní social media yẹn jẹ́ akẹ́kọ̀ọ́ o, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o, lẹ́sílẹ̀ ni o. Ẹ wá raṣọ, ẹ wò ṣẹ́rí tá a bá ti ṣe program yẹn lọ, tí bá ti gbéwé MHM wọlé, Anamayowa, tẹ bá ṣe ń gbádùn ẹ̀, máa wá máa display àwọn latest new arrival cloth, àwọn gbàgbà gbàgbà gbàgbàgbà, àwọn aṣọdún tó gbá ski, àwọn aṣọdún tó mú yes yes, àwọn aṣọdún tó lélẹ̀. Ẹjọ́ tó rọrùn máa bẹ̀rẹ̀ sí ní display wọn. Ẹ wá bẹ̀ mí rajà. Ẹjọ́ mi ò já o, mi ò fúra, mi ò ká o. Ẹ èyí ò gbọ́dọ̀ ká mi lọ́wọ́ tí mo wà yìí. Tó bá ká mi lásán, máa rún yégéyégé ni. So èmi ò fúra, mi ò ká o, mo kàn ń gbé wá ká fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀rí kí n bá yan búyàn rí, ẹ̀rí kí n bá yan sọ pé lágbájá ṣeré, tàmẹ̀dò ṣeré. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Bíbélì gan sọ, ó ní ẹ ti ara igi ọ̀pọ̀tọ́ kọ́ ẹ̀kọ́. Báíbù sọ bẹ́ẹ̀. Ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá náà tún wá sọ, Yorùbá pé gan o. Ah, Ọlọ́mọ dúpẹ́ tó dá mi ní ìran Yorùbá. Yorùbá ní ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ń ṣe ọgbọ́n. Ẹ wá ra lace, ẹ wá ra damask, ẹ wá ra àwọn aṣọ òkè, ẹ fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Mo tún ti gbedé lágbolé fèyí kọ́gbọ́n, ee fèyí kọ́gbọ́n. Ẹ wá ra body cream, ẹ wá ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ wá ra oògùn diabetes, ẹ wá ra oògùn pàpàpà tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa. Torí tá a bá ti gbé ṣó ìlọ sinmi nílé polówó gbogbo yẹn mọ́. Lẹ́yìn yẹn, kẹ́ tún wá ra aṣọ. Aṣọ òkè wà, damask wà lóríṣiríṣi. Gbogbo aṣọ tẹ́ bá rí lọ́wọ́ mi, mo ní sizes, mo dẹ̀ ní different different colour. Ẹ pè mí, ẹ wá ra aṣojú òní tì yín o. Ó yẹ jẹ́ ká jọ débẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ire o.
It will expand to the north. As business will expand to the south. It will expand to the east and it will expand to the west. In the mighty name of Jesus. Because she served the God that can never fail her. Oyè yín, ọ̀tá máa nínú ẹ rí pé nínú wọn ni nígbà tó rí ọwọ́. Ẹ̀yin ènìyàn, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ jáde, tẹ́ lọ wo Alákadá, ìgbésí ayé yín kò ní wọ̀ mí. Ìgbésí ayé yín á máa wo, ó máa máa pọ̀ sí ní dáadáa, máa pọ̀ sí nínú ìgbésí ayé yín. Tí ẹ dìde, tẹ́ ẹ rún àwọn fámìlì yín dìde pé ẹ dìde o, ẹ lọ bá wa wo Alákadá, ẹ jẹ́ kí gbogbo sínímà Nàìjíríà, ẹ jẹ́ kó máa sold out. Ìgbésí ayé yín á máa dáa, àwọn ọmọ yín á máa rí àánú gbà, ilẹ̀kùn ayọ̀ á máa ṣí kalẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ yín. Thank you so much, guys. You guys are phenomenal. You guys are wonderful. You guys are amazing. In fact, ẹ̀yin ò mọ̀ pé tíwọ náà bó ṣe wà yìí, ó wà lára àwọn tó ń gbé Tóyìn Abraham lọ sókè. Ó di dandan, èèyàn kan máa wà tó máa gbé wọ náà lọ sókè. Kò sí yìí ẹ̀ ń sìn má máa wà níbi tí wọ́n ti ń já ènìyàn bọ́, torí pé jókíjó tíwọ náà bá máa lọ sókè, ó di dandan, wọ́n máa yẹ àkàbà tó ń gùn yẹn, a máa rẹ́ni tó máa yẹ wálẹ̀ ni. Tó bá ti wà níbikíbi tí wọ́n ti ń jẹ́ ènìyàn bọ́, tó jẹ́ yí pé iṣẹ́ ènìyàn kó máa bá, ó máa bá tèèyàn jẹ́, ṣé kò yẹ ni? Ìjọ́kíjọ́ tó bá ti rò bóyá anything tó bá wà nínú ìgbésí ayé ẹ̀ tó fẹ́ lọ sókè, wọ́n máa já wọn bọ́ ni. I'm telling you, má máa bá wọn ṣe, má máa bá wọn ṣe ibi. Kò sí nǹkan kan tá fẹ́ bà nínú ibi. Ire, oore nìkan ló máa ń dá. Oore ọpẹ́ máa ń jáde nínú oore. Ìwọ ti rí ẹni tó sọ pé òun ṣe ibi tí oore wá jáde nínú ẹ̀? No, ibi ibi náà ló máa fi sún ẹ padà. Kò yí ẹni. Oore oore ló máa fi sún ẹ padà. Ẹ má máa ṣe ibi. Ẹni ènìyàn tẹ́ ń wò wá, ẹ máa ṣe dáadáa. Tí o bá gbé ọmọ alàkejì ẹ sọ́wọ́ sókè, o ò mẹ́ni tó máa ṣílẹ̀kùn ògo fún ọmọ títí ẹ náà níbikíbi táwọn ọmọ ẹ bá wà. You are watering the ground. O ti bí ni o ti bí ni o. You are watering the ground. It's just a universe. This is universe. Ilé ayé tá wà is just a universe. Kò yẹ, nature is gonna act. Kò yẹ ẹ sìn. Kò di ó mọ̀ yí pé tó bá ń tomi gbígbóná mọ̀, tó bá ń domi gbígbóná sílẹ̀, tó ń domi gbígbóná sílẹ̀, ìjọ kan jẹ́ kan, èso ara ẹ̀ á tẹ omi gbígbóná yìí, ó dẹ̀ máa bò lẹ́sẹ̀. Ṣé o ti rí bẹ́ẹ̀? But when you are sowing, when you are watering the ground pẹ̀lú omi tútù, ṣé o mọ̀ pé gbogbo ibi tí ibikíbi táwọn ọmọ ẹ bá dé lórí ilẹ̀ Lórí igun mẹ́rin àgbáyé, ilẹ̀ yẹn, wọ́n máa gba ilẹ̀ yẹn fún wọn ni with ease. Kò yẹ kò ní gbóná mọ́ wọn. Òun ló máa ṣe gbọ́ pé ọmọ tó jẹ́ yí pé ìyá ẹ̀ ti ṣe bí ṣe bí ṣe bí, ìwọ ọmọ yẹn kú ò ní ó lọ sí ìrìn àjò, òkú ẹ̀ lọ fi ránṣẹ́. Tóun bá fi òkú ẹ̀ ránṣẹ́, wàá rí i pé nínú ìrìn àjò tó rìn yẹn lọ, bó ṣe lọ ló ṣe máa bọ̀, kò ní mú nǹkan kan wálé. Èso tí ìyá ẹ̀ gbìn, òun lọmọ yẹn wá ń ká nínú ìrìn àjò yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló wà nínú ìrìn àjò tó jẹ́ yí pé àwọn tí a mọ̀ rí, òun ló ń ṣe wá láàánú. Èso tí àwọn ìyá wa ti gbìn, ohun tí ìyá àti bàbá ẹ tó ti ṣe sínú ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ, òun ló ń kéèrè ẹ̀ níbikíbi tó bá wà. Ṣé kò yẹ ń sìn? Ilẹ̀ tó wà yẹn, ilẹ̀ àjòjì tó wà, Ọlọ́run gba ilẹ̀ àjòjì yẹn fún ẹ with ease, láì nira, láì ṣe làálàá, gbogbo ẹ̀ kàn já fún ẹ ní pẹ̀lú ease. Ìtorí ẹ̀ ló ṣe dáa, ẹ má jẹ́ àṣebi, ẹ má jẹ́ àṣekà fẹ́nikẹ́ni. I'm telling you, ẹ jẹ́ kán lọ sí ọ̀dọ̀ bàbá lábẹ́lé, ẹ jẹ́ kán lọ síbikíbi tó bá wù wọ́n kán wọ̀ lọ. They gonna be put to shame. Ẹ̀yin náà ẹ wo birthday, ẹ wo birthday billionaire queen mother. Oh my God, billionaire queen mother, ẹ wo birthday. It's called talk of the town. Àwọn yẹn ló ń pè ní àwọn tó ga nínú ayé. Oh, mi mọ reason why. Kí ló dé tó yẹ pé Ọlọ́run kò kí ń pín dáadáa? Àwọn tó yẹ kó wọ́n gbé ìgarù, irú àwọn queen mother yẹn tí wọ́n pè ní billionaire queen mother, irú wọn ló yẹ kó gbé ìgarù báyìí, irú wọn ló yẹ kó máa rìn báyìí. Kó sọ pé kí ló dé, kó sọ pé anger tí Ọlọ́run gbé sí àwọn lápá, òun ló ń jẹ́ káwọn máa rìn báyìí. Àwọn tó billionaire gangan, tí wọ́n mọ èèyàn nínú ayé, tí wọ́n ga nínú ayé, tí wọ́n bọ́ olówó rìn, tí wọ́n bọ́ ọlọ́lá rìn, àwọn tó ní ọrọ̀ ilé ayé tí wọ́n bá wọn rìn, wọ́n gbé gàrú. Hello, ace. Àwọn tó jẹ́ yí pé irú queen mother yẹn, Ìyábọ̀ Òjó, kò gbé ìgarù báyìí, ẹ lè rí kó gbé gàrú. Ẹni tí ò ní àbá ṣe, ẹni tí ò ní àbàjẹ́, kò sí yẹyìn sí. Wọ́n gbé gàrú, wọ́n dẹ̀ mọ ènìyàn nínú ayé. Ẹ̀yin náà ẹ wo party yẹn, ẹ wo party yẹn. Ìjẹ́ ẹ rí àwọn wọ̀wọ́wọ̀wọ́ níbẹ̀? Ẹ lè rí àwọn wọ̀wọ́wọ́, àwọn classic, àwọn tó jẹ́ pé sophisticated, àdàmọ́yẹ̀wá fẹ́ bọ́wọ́ English, àwọn tó jẹ́ pé sophisticated people. Ẹ̀yin tẹ́ ẹ sophisticated tẹ́ wà mí, ẹ má bínú lórí òyìnbó tí mo fẹ́ sọ. Àwọn tó jẹ́ pé sophisticated, àwọn tó sophisticated bàbá, àwọn ló wà ńbẹ̀. Kẹ wá imagine, ṣé ká wá ṣe afẹ́ ṣe ó ti yẹ yín sìn. Kẹ wá imagine báwọn tó wá sọ wípé àwọn ga nínú ayé, àṣé wọ́n padà kú nínú ayé ni, àṣé wọn jẹ́ nǹkan kan, àṣẹ ẹnu ni, ẹnu lásán pákéjì, wọ́n fẹnu pákéjì ní ayé wọn. Janet, Janet Ìbùkún ọmọ Àkànní, ó fẹnu pákéjì ní ayé ẹ. Lizzy Anjorin is a stage name. Janet Ìbùkún Àkànní òun ni orúkọ ẹ̀. Bàbá ẹ̀ Àkànní ni bàbá ẹ̀ ń jẹ́. Ṣé kò yẹ yín sìn? Bàbá Lizzy Anjorin Àkànní ló ń jẹ́. Ìyá ẹ̀ ń jẹ́ Rónkẹ́ Abíọ́lá Àkànní. Lizzy Anjorin is a stage name. Orúkọ tó ń jẹ́ nínú movie is a stage name. Orúkọ ẹ̀ gangan ni Janet Ìbùkún Àkànní. Orúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ nìyẹn. Ṣé kò yẹ yín sí? Àwa gbéga wò báyìí, àwa láwọn ní billionaire, billionaire, àwa àwọn billionaire. Ẹ̀yin náà wo wú pọ̀lọ́ yẹn, ẹ wo wú pọ̀lọ́ yẹn. Ṣé ẹ fẹ́ fi gbàgbàgà ni? Ah ah, come on Lizzy, come on. Tójú ẹ bá tiẹ̀ fọ́, wàá mọ̀ pé pọ̀lọ́ kò kí ń ṣẹgbẹ́ ọmọ ọ̀dọ̀ tó gbé sílé. Errand boy, errand boy ní láti jẹ́ nínú ayé tá a wà yìí. Errand boy ní láti jẹ́. Láti is errand boy. Láti òṣìṣẹ́ rí, ó máa ń fi ìdẹ̀ ni, ó máa ń fọwọ́ sẹ́nu jẹun ni. Tó o bá fún láti lé oúnjẹ, kò lè fọwọ́ sẹ́nu. Tó o bá fún láti lé oúnjẹ jẹ, kò lè fọwọ́ sẹ́nu jẹ. Láti ijọ́ tí láti ti délé ayé, àárí ibi tó ga tí láti wọ̀ rìn, àárí níbi tó ti garí. Wọ́n máa ń kó owó sápò láti ni. Láti is an errand boy. Láti jẹ́ ni téèyàn máa ń pè ránṣẹ́. Kò yé ìyá ẹ̀. Má máa classify tó bá ń differentiate olówó. Kò yé ìyá ẹ̀, kò yé ìyá. Tó bá ń differentiate olówó, má máa gbé láti síta. Láti is a errand boy. Try láti máa sọ̀rọ̀ fúnra ẹ̀.
Ó ga nínú ayé. Tó bá ga nínú ayé, ò ní máa mingle pẹ̀lú Láti yẹn. Láti ò ga nínú ayé, kò yé ìyá ẹ̀. Láti ò ga nínú ayé, Láti ò jẹ́ èèyàn nínú ayé. Láti ló kúrú jù. Láti máa jẹ́ shoe shiner Polo. I'm telling you the truth. Láti máa jẹ́ shoe shiner tó máa shine shoe fún Polo. Irú ìgbà tí Polo fẹ́ jókòó sí irú party yẹn, Láti máa jẹ́ ẹni tó máa clean table yẹn. Láti is nobody. Níbo ló ti mọ Láti? Ìran wo ló bí Láti? Ibo ni Láti ti já wá? Láti ò ọmọ ìran kíran ni Láti. Láti ò jẹ́ nǹkan kan. Kò sí nítorí ẹ̀ ní ìgbésí ayé ẹ ṣe wọ́, nítorí ẹ̀ ló ṣe máa ń jealous. Ó máa rí Ìyábọ̀, ó máa jealous, ó máa bá ọ. Kò yẹ ẹyẹ. Ó máa rí Ìyábọ̀, ó máa bá ọ. Àwọn ọmọ tí Ìyábọ̀ bí gan, inú wọn ń dùn pé àwọn ní pretty mother. My God, oh my God. At the age of 47, Ìyábọ̀ Òjó ti ń jẹun ọmọ. At the age of 47, Ọlọ́run ló ṣe. Na God run am, no be person run am, na God run am. At the age of 47, Ìyábọ̀ Òjó ń jẹun ọmọ. Na God run am. Ọlọ́run ló run ẹ̀. Òun kọ́. It is not by our power, it is the God grace. Kò yẹ ẹ. Tó bá jẹ́ pé ó ti bà tèèyàn jẹ́, ó ti fi ènìyàn, ó ti tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ láti fi gùnkè bíi ti tiẹ̀ tó lọ sí gbẹ́rẹ́ sí ẹ lóbò, Janet Ìbùkún ta ní pé bíi ti tiẹ̀ ló lọ sí gbẹ́rẹ́ sí ẹ lóbò, lòun náà ti ṣe wú ẹ̀ ní kò ní débi tó dé nílé ayé. Ó ṣe ní step by step. Gbogbo ayé lórí gbogbo story ẹ̀. Ó ṣe ní step by step, step by step, step by step, step by step. Kò fi nǹkan kan kún. Òun ló ṣe máa ń jealous wọn because ìgbésí ayé wọn wà so transparency. Owó wọn wà very clean. Owó wọn, wọn ò tápá, wọn ò tẹsẹ̀ nínú owó wọn. Òun ló ṣe ní ìfọ̀kànbalẹ̀ wípé ò ní ìfọ̀kànbalẹ̀, ó lè máa fi rẹ ewé pọ̀ lò. Kò yí ẹ, kò sí nǹkan kan nínú ìgbésí ayé ẹ mọ́. Ó ti tán fún ẹ. Tó bá ń gbọ́, it don finish, it don finish pátápátá. Honestly, tó bá mú Láti dọ́dọ̀ Polo, wà láì shoe shiner ló máa ṣe mẹ́. Ó máa tí ṣòro bá ti jí, ó máa kó bàtà Polo wá, ó máa kó sí lẹ́sẹ̀. Nǹkan tó máa fi Láti ṣe nìyẹn, because Láti is a errand boy. Láti is nobody. Láti has, tá bá wo gbogbo history Láti, is nobody from the roots tí Láti ti tó ti wà ní kékeré. He was nobody. Láti ò kàwé, uneducated person. Láti ò kàwé, kò lọ sí school, kò sí nǹkan kan nínú ayé. So Láti ò lè mingle pẹ̀lú àwọn ènìyàn. Irú birthday yẹn, wọ́n lè pe Láti síbẹ̀. Ọlọ́run lè invite ẹ̀, kò ṣe máìmáì, wọ́n lè invite ẹ̀ sí irú occasion yẹn. Báwo ló ṣe fẹ́ greet wọn? How is he gonna greet them? Láti tí ò lọ sí ordinary primary school, Láti ò lọ. Láti tó yẹ kó lọ gba ṣíṣà abẹ́ẹ̀lé fún, kó lọ gba teacher tó máa máa teach ẹ̀ lábẹ́lé, pé tó bá mú jáde, bó ṣe máa rìn, tó bá ṣe sọ̀rọ̀, ó ti yẹ. Ó rí bó ṣe mú ẹ dání bí aáyán nígbà tẹ́yìn àti ẹ̀jọ̀ jáde, ńṣe ló mú ẹ dání bí bá ń bí alẹ́ yìí méjèèjì wá ń lọ bí afọ́jú mọ́là, ẹjọ́ rìn bí afọ́jú mọ́là. Kò sẹ́ni kó sọ pé you call yourself ẹ̀yin tó ga nínú ayé. Kò yẹ. Tí Ìyábọ̀ Òjó bá wọ ibi tó wọ̀ níjọ́ yẹn lọ, wàláì, láti ẹnu ọ̀nà lọ́mọ tí wàá gbé ṣíà fún. Ọmọ máa dìde ni pé bọ́lẹ̀ máa jókòó sí, ṣé máa jókòó síbí, ṣé máa jókòó síbí. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ni wọ́n invite ẹ lọ síbi tó lọ yẹn, ẹni tó invite ó yẹ kó pèsè ibi tó máa jókòó sí. Tó máa invite Ìyábọ̀ síbẹ̀ yẹn, kò sẹ́ni tó máa jókòó sórí chair títí ó máa fi dé. Kò sẹ́ni tó máa jókòó sórí chair Ìyábọ̀ tó máa fi dé. Wọ́n máa dìde láti ẹnu ọ̀nà ni. Wọ́n máa dìde láti ẹnu ọ̀nà láì má mú ọlọ́pàá dání, láì má mú anybody dání, láì má mú body guy kankan dání. Ọmọ máa dìde láti ẹnu ọ̀nà láti máa dìde fún Ìyábọ̀ Òjó. Ibẹ̀ ló máa ti mọ àwọn tó ga nínú ayé àtàwọn tó kú nínú ayé. Kò sẹ́ni tó fẹ́ ẹ, wọ́n cancel ayé ẹ̀. Ó tún wọnú party níbi téwò pọ̀ sí, wọ́n tún cancel ayé ẹ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí gbé báàgì wọn, wọ́n gbé báàgì wọn dání ní pé ẹ mú báàgì yín dání, olè Ìdúmọ̀tà ti wọ bí. Ẹ mú báàgì yín dání, olè Ìdúmọ̀tà ti wọ bí. Kò gbé sí ayé ẹ, ayé ẹ cancel nítorí pé Láti kò gbé glory kankan wá. Ayé Láti ti bàjẹ́. Òye ẹ, ayé Láti ti bàjẹ́. Ó lè máa gbé pé ah, tẹ bá rí ìyàwó tó múra dáadáa, ah, ọkọ ẹ̀ la máa fi mọ̀ yí pé ó lówó. Láti ò lówó. Láti is a born failure. Òye yá, Láti is a born failure. Láti ò ní nǹkan kan nínú ayé. Láti has no nothing.
Tó bá ń gbẹ́ chichi, kò sí lọ́wọ́ Láti. Láti is a born failure níbi tí àwọn ọkùnrin bá wà. Láti is a born failure. Láti ó failure níbi ká tọ́jú ọmọ. Láti is a failure láti tọ́jú ọmọ. Abímọ má wò ní Láti. Láti is irresponsible father. Kò yẹ tó bá ń pe àwọn bàbá jáde, tó bá ń ṣe Father's Day, Láti is a irresponsible man. Láti ò rán ọmọ lọ sí school. Láti ò mọ bá àwọn ọmọ ṣe ń jẹun. Láti is a born failure. He is a born failure. So mama classify ó ríwọ́ àwọn pọ̀lọ́ ni ó rán ọmọ lọ sí school ní Amẹ́ríkà. Àwọn yẹn rán ọmọ lọ sí school ní Amẹ́ríkà, wọ́n fọwọ́ tọ́mọ, wọ́n fi owó tọ́mọ, wọ́n fi ọlá tọ́mọ. Ìwọ àwọn yẹn, èèyàn làwọn yẹn. Má máa pe Láti níbi tí àwọn pọ̀lọ́ bá wà. Kò yẹ. Láti is a born failure. Tó bá máa package Láti, package ẹ̀ nínú ilé ẹ̀. Má máa fi ó mọ̀ pé ó yàtọ̀ síra wọn. Ọlọ́wọ́n bá ń gbọ́, ó yàtọ̀ síra wọn gan-an. Láti is a born failure. Failure ní Láti. Tí Láti ò bá jẹ́ failure ni, kò ní wá gbé nínú ilé ẹ̀. Láti is a born failure. Tí Ìyábọ̀ Òjó bá lọ sọ́dọ̀ Pọ̀lọ́, inú ilé Pọ̀lọ́ ni Ìyábọ̀ Òjó máa dé sí. Pọ̀lọ́ ò ní sùn sínú ilé Ìyábọ̀. Kò yé ya ẹ. Láti inú ilé tiẹ̀ ló ń sùn sí. Láti is a born failure. Failure ní Láti. Láti tí ò lè dágbà yàrá láti sanwó ilé, Láti tí ò lè sanwó ilé, Láti tó jẹ́ yípo òun àti Fọlá ń gbé, Láti ò lè sanwó ilé for 2 good years. Ló jẹ́ landlord lówó ilé. 2 good years òun ni wọ́n jẹ́ landlord lówó ilé. Láti is a failure. Ó fail woefully. Láti ò ń ṣe ènìyàn. Tó bá ń pe ọkọ, má máa sọ pé olóko. Kò tí ì yé ya. Olóko ló ní ìyẹn ò ń ṣọkọ. Ọkọ kọ́ nìyẹn. Olóko, anytime tó kó bá ti ń wọ̀n ẹ̀dọ́ kó service òbó ẹ̀, òun ní iṣẹ́ tí Láti gbà. Olóko ló ní ìyẹn ò ń ṣọkọ. Kò yé ya. Irú àwọn pòló yẹn ni ọkọ. Ọkọ tí èèyàn máa fi ń ṣe àlùbáríkà pé Ọlọ́run jẹ́ ríwọ ọkùnrin yìí o, jẹ́ ríwọ ọkùnrin yìí fẹ́ o. Kò yé ya ẹ̀. Irú pòló yẹn kò ní gbà lọ́wọ́ mi, ó máa kó fún mi ni. Billionaire là ń sọ. Ó máa kówó fún mi ni, kò ní tún gbà tọwọ́ mi. Láti gbà tọwọ́ tiẹ̀ ni. Kò yé ya ẹ̀. Láti ò lè ra ticket tó bá fẹ́ travel out ní sí. Láti ò lè ra ticket. Ìwọ ló máa tún ra ticket, ló máa tún kọ́ ticket. Orí pa ayé ẹ ti bàjẹ́, ayé ẹ bàjẹ́ mọ́. It's very very different. Ẹ jẹ́ ká máa differentiate ẹ̀. Láti is nobody. Láti ò jẹ́yàn. Jọkọ bá mi nọ́ka sí ilé tí Láti ní, bá mi lọ́ka sí mọ́tò tí Láti ní láti ọjọ́ tí wọ́n ti bí sáyé. Bá mi nọ́ka sí mọ́tò yẹn, bá mi nọ́ka sí mọ́tò tí Láti ní. Láti ò ní nǹkan kan. Láti is a born failure. He doesn't add anything into your life. Sorrowful ni Láti gbé wá sínú ìgbésí ayé ẹ̀. He had sorrowful into your life. He never had anything good into your life. Láti is nobody. Kò yẹ ya. Àwọn ọmọ bọ́là, àwọn ni kò máa fi compare pẹ̀lú Láti. Láti is nobody. Má máa compare àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́. They did not. Láti is a gigolo. Níbi tí àwọn pọ̀lọ́ yẹn wà tó ti yẹ, gigolo ni Láti. Wọn ò lè báwù Láti yẹn ṣe ṣòwò bíá. Even tí Ìyábọ̀ Òjó ò bá mọ pọ̀lọ́, Láti ò lè kọ́ máa kó ọ sí pọ̀lọ́ títí ó máa fi kú. Kábọ̀sibọ́sí ó máa sọ pé, ah, ẹ jẹ́ ká ṣe comparison. Tó bá máa ṣe comparison, jẹ́ ká rí nǹkan tí Láti dà. Kò yé yẹ. Má máa package Láti. Láti tó yẹ pé kò lè aṣọ tó wọ̀ sí lọ́rùn yẹn, kò lè rà, kò lè náwó rà. Láti ò lówó lọ́wọ́ náà. Láti is nobody. Láti ń bẹ́ handle finance ẹni. Kò yé ya ẹ̀. Láti bẹ́ handle. Láti ò níṣẹ́. Nígbà tí Láti wá sínú ìgbésí ayé, àmọ́ bó ṣe rí, àmọ́ bí Láti ṣe rí nígbà tó wá sínú ìgbésí ayé, àmọ́ bí Láti ṣe rí, àdẹ̀mọ́ present ẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà bó ṣe rí. Ayé ẹ ti bàjẹ́, kó sí lọ. Nígbà tí Láti dénú ìgbésí ayé, àmọ́ bàtà tó wọ̀ nígbà tó dé sínú ìgbésí ayé ẹ̀. Ó lọ shine ní ẹ̀ ní, ó lọ mú àdí àgbọn lọ fi pa gbogbo ojú ẹ̀ kó lè máa dán. Kò yẹ. Láti was not looking good. Ó sì yẹ ó kọ́kọ́ gbé pamọ́. O ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé wù Láti yẹn ló end up ayé ẹ̀ sí. Kò yẹ. Nítorí ẹ̀ ló ṣe lè follow Láti. Òun ló ṣe ń wá ọkùnrin tó dáa. Ṣé wọ́n sọ pé wà tí Láti wà ní 15 years kẹ́ tó fẹ́ ra yín? Why tó o ṣe dúró tì gangan? Kí ló dé tó ṣe ń dó, tó tún dó, kí ló wúkọ ẹ̀, Muniru, ó tún dó Muniru, ó dó Desmond, ó dó gbogbo wọn kiri? Kí ló dé tó kúkú fèsì Láti tó bá yẹ pé Láti ganu ayé?
Because ó rí pé gbogbo surrounding Láti is not where to be found. Pé ṣé wo olórí burúkú yìí ló máa end death ìgbésí ayé ẹ̀ fún. Ìgbà tó rí pé kò sọ́nà, kò síbì kankan tó máa yà sí mọ́, ọjọ́ ìgbésí ayé ẹ̀ ti ń lọ. Tóyìn Abraham tó dẹ̀ ń nọ̀gà, tó ń jowú pé ó ti lọ marry, ó ti lọ marry, tó fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwọ náà fẹ́ marry, ó mọ̀ pé Tóyìn Abraham ló kọ́kọ́ marry. Ó ti yé yẹ òun ló ṣe ń sáré, ló ṣe ń sáré mọ́tò tó lọ kalẹ̀ kẹ̀kẹ́. Ìdí nìyẹn tó ṣe lọ gbé egun lé ogun, ó lọ gbé egun eléegun ni. Ayé ẹ̀ wá bàjẹ́, wá rò bíyá àwọn Ìyábọ̀ Òjó kọ́ ló ba lé ayé ẹ̀ jẹ́. Làsí ò kàwé. Ó yẹ irú Ìyábọ̀ Òjó yẹn kò lè tẹ̀lé irú Láti yẹn. Honestly, látijọ́ ta ma ti ń gbọ́ history Ìyábọ̀ Òjó bíi pé olórí burúkú ẹ̀, tá bá wá sọ̀rọ̀ wá sọ pé ah, wọ́n fẹ́ kí wọ́n fẹ́ mọ connection mi ni. Olórí burúkú, àrí ẹ̀ kó ya fọ́tò pẹ̀lú Tinubu tó máa ń kígbe yẹn, àrí ẹ̀ kó ya fọ́tò pẹ̀lú ẹ̀rìn. O ò ní fọ́tò Tinubu lọ́wọ́, kò yé ya ẹ̀. Common chairman local government, àrí ẹ̀ kó ya fọ́tò pẹ̀lú wọn, kò yé ya ẹ̀. Àrí ẹ̀ kó ya fọ́tò pẹ̀lú chairman local government rí. Ibi tó máa ti mọ̀ pé ò jẹ́ nǹkan kan. Tá bá máa rí Ìyábọ̀ Òjó, tá bá máa rí kí lorúkọ ẹ̀, tá bá máa gbọ́ Ìyábọ̀ Òjó, á gbọ́ pé ó fẹ́ senator, ó fẹ́ governor, ó fẹ́ gbá. Àti rí kí lorúkọ ẹ̀, Tóyìn Abraham pẹ̀lú president rẹ̀, àti rí Tóyìn Abraham pẹ̀lú governor rẹ̀ tó ya fọ́tò papọ̀, tó dúró papọ̀, àti rí wọn rí. Àwọn yẹn ń ga nínú ayé wọn wá, wọn mú shoulder pad sẹ́gbẹ̀ẹ́, wọn fi shoulder pad sápá. Olórí burúkú ẹ̀ tó ga sínú ayé, olórí burúkú lọ ṣe shoulder pad, ó lọ double shoulder pad. Wèrè, ó wá ṣe gan àrùn bí áńgà yíbo. Wèrè, wèrè á máa rìn báyìí, wèrè á máa rìn báyìí, àti olóṣì ọ̀pálẹ̀mọ́ wèrè tó gbé sẹ́gbẹ̀ẹ́ ajẹ́ máa rìn báyìí, máa rìn báyìí, á máa mi bí wèrè báyìí. Òní yé ìyá ẹ̀, kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó, ìyá ẹ̀ lọ gba fáyé ẹ̀. Owó tó ní tí gbèsè ayé Àríkẹ́ tó rí bó ṣe rí yẹn, ó lówó lọ́wọ́, ó ní nǹkan kan, ó ní nothing. Lọ gbogbo set up ó wà pẹ̀lú Ìyábọ̀. Láti inú ilé Ìyábọ̀, bá mi mú èèyàn tí yà ń jẹ jáde nínú ilé ẹ̀, bá mi mú èèyàn tí yà ń jẹ jáde nínú ilé Ìyábọ̀ jáde, pé ẹni yìí ó súnmọ́ Ìyábọ̀, ó dẹ̀ wà bó ṣe wà. Láti ọdún tí Àríkẹ́ ti súnmọ́ ẹ, Àríkẹ́ ò ní plot of land, Àríkẹ́ ò nílé. Àríkẹ́, àwọn ìyá Àríkẹ́ wọn jẹ wọn mọ́. December lélẹ́yìí, Àríkẹ́ ò send kọ́bọ̀ sí ìyá àti bàbá. Ìyá Àríkẹ́ àti bàbá Àríkẹ́, wọ́n sì ń gbé nínú face me and slap you. Ayé Àríkẹ́ sì ń deteriorate lọ ní. Ayé Àríkẹ́ ń deteriorate lọ. Ìgbésí ayé Àríkẹ́ ò dáa. Tábà wá sọ, wàá lọ gbé fọ́tò jáde, gbé Àríkẹ́ gangan jáde presently bó ṣe rí, gbé síta gangan, wá showcase ẹ̀. Ọmọ yẹn kò sẹ́ni tó fẹ́ fẹ́, kò lọ́kọ, kò lọ́kọ, kò bímọ sáyé. Ayé Àríkẹ́ bàjẹ́. Ìgbésí ayé Àríkẹ́ wà ní jújú. Ìgbésí ayé ẹ̀ ó ṣá málámálá. Ibi tá balẹ̀ ayé àní jẹ́ ká réèyàn kan ṣoṣo tó ṣoríire nínú ìgbésí ayé ẹ̀. Tó bá ṣe party, tó bá sọ pé ó fẹ́ ṣe party, àárín gbogbo àwọn tó sọ pé connection lórí burúkú tó sọ pé ó ní àárín. Kí ló dé tí gbogbo wọn máa wá? Kí ló dé tó yẹ pé àwọn wọ̀wọ́ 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 àwọn ló ń wá síbẹ̀? Àwọn I never shop, àwọn ló kún lórí chair. Àwọn I never shop, àwọn ló kún lórí chair. Why tá a ṣe rí àwọn tó ga nínú ayé bíi ti Ìyábọ̀ Òjó? Come on, come on, ní kò ló jẹ́ common sense. Kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó náà yẹ ẹ pa. Ẹnu, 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 ẹnu ló fi ń ṣe é. Kò yé ìyá ẹ̀. Ìyá ò ní nǹkan kan tọwọ́ kan bọ̀, ìyá ò ní, ẹnu ni. Ṣebí tó bá fẹ́ ṣe party, ó yẹ ká rí àwọn lọ́balọ́ba, àwọn oníjòyè níjòyè, àwọn èèyàn pàtàkì pàtàkì, kó sọ pé tìtorí ẹ̀ lọ ṣe ń bẹ àìjà pé ò fẹ́ kán mọ àwọn èèyàn tó mọ̀, ò fẹ́ kán mọ àwọn èèyàn tó mọ̀. Kí ló dé tá máa rí wọn lórí ìjókòó? Kí ló dé tá máa rí wọn? Kí ló dé tá máa rí wọn? Kí ló wúkọ ẹ̀? Àǹtí mi, àǹtí mi, àǹtí mi Fathia Balogun, ó máa wà ní party Ìyábọ̀ Òjó lánàá. Ìyẹn náà máa tó di blackmailer. Fathia Balogun wà nínú party Ìyábọ̀ Òjó lánàá. Wàá sóhun náà di blackmailer. Àbọ̀ ní sọ di blackmailer, ó ní pé láǹtí ẹ̀ mọ́, àbọ̀ máa pé láǹtí ẹ̀ mọ́. Ìwọ tó rí ẹ ti dà o. Ṣé o máa pe Fathia láǹtí ẹ̀ mọ́? Because Fathia Balogun ó ti wà lọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ó lọ sí party Ìyábọ̀ Òjó lánàá pẹ̀lú gbogbo orúkọ tó pe gbogbo àwọn èèyàn. Bó ṣe pe Ìyábọ̀ lórúkọ tí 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 orúkọ tó sọ, àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde sí 47 birthday ẹ̀, ó milẹ̀ ọ̀hún gan sí ọ̀hún, ojú ọ̀hún gan sí pé ta ló ń ṣe birthday báyìí Tí ojú ọ̀hún ṣí, ó lè bọ́de. Tó bá ń gbọ́ alákọ̀rí tilẹ̀kùn mọ́rí, kò lè bọ́de o. Ó jó ìyá ẹ̀, ó jó ẹ̀ gan, ó fún ẹ ní thinking, ó dùn ẹ̀. Wọ́n á rí fake jandanesi ń bẹ̀ o, àwọn àrí fake jandanesi ń bẹ̀. Nígbà tó mọ̀ páwọn wọ̀wọ́wọ̀wọ́ ló kó jọ, wọn ò ní mọ̀ pé fake ni jandanesi, wọn ò ní mọ̀ pé fake ni. Kó ti yẹ ògbésí mi rí ẹ kó ya fọ́tò pẹ̀lú Òkòṣà rẹ̀. Jẹ́jẹ́ Òkòṣà ó wà ń bẹ̀ lánàá. Látijọ́ tí mo ti mú ẹ, ó ya fọ́tò pẹ̀lú Tiwa Savage rí. Tiwa Savage wà ní party yẹn, àárí ẹ pẹ̀lú Tiwa Savage rí, àárí ẹ. Olórí burúkú àmà lóhùn ga. Ọ̀rọ̀ tí wọ́n bá pè sí lórí social media, ó ti fi lé ayé ẹ, ó ti fi balẹ̀ ayé ara ẹ jẹ́. Ẹnu ẹ ti balẹ̀ ayé ara ẹ jẹ́. Gbogbo sí ayé ẹ, gbogbo àwọn tí mo rí tó sọ̀rọ̀ àǹdí, àwọn kò lé níyàn ni wọ́n. Ó ní anything kò yé ya. Ẹni tó bá súnmọ́ ẹ, tó bá rò bóyá àwọn lẹ́sẹ̀ ẹlẹ́ làwọn, ó ní nǹkan kan. Ìwọ tó tiẹ̀ lè arrest Fọlá, ó lè arrest Fọlá. Bí Fọlá lè wà, bí Fọlá ṣe wà yẹn, àìmọye ìgbà tí Fọlá arrest ya yálà jẹ, ó lè arrest Fọlá. Gbogbo sí ayé ẹ, ayé ẹ bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo ti mọ̀ pé kò sí nǹkan kan nínú gbèsè ayé ẹ mọ́. Ayé ẹ kọ́ tìkàtìkà ni. Ìgbésí ayé ẹ ò lè ṣe nothing. Fọlá bó ṣe wà yóò lè arrest Fọlá tó jẹ́ pé tá a mọ̀ yìí pé kò jẹ́ èèyàn nínú ayé, ò lè arrest ẹ̀. Fọlá ò jẹ́ àti ìjẹ́ Ìyábọ̀ Òjó, ò lè arrest ẹ̀. Ó dùn ẹ̀, ó dùn ẹ̀. Wọ́n cast ẹ̀, wọ́n cancel ayé ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó pa, bó ṣe náwó fáwọn ọlọ́pàá Nàìjíríà tó, ó mọ millions of millions tó sọ fún mi pé ó ná fáwọn ọlọ́pàá ni. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, pẹ̀lú gbogbo ẹ̀ náà, kí ló ṣẹlẹ̀? Wọ́n cancel ayé ẹ̀. Wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé tóòtọ́ tóòtọ́ ló jalè, tóòtọ́ tóòtọ́ ló jalè. Kó o ṣe náwó fún ọlọ́pàá tó ní Nàìjíríà. Wọ́n release gbogbo àwọn ọlọ́jà yẹn, gbogbo wọn pátápátá ló release, gbogbo wọn pátápátá ló release. Orí gbèsè ayé ẹ wá wà ní jújú. Ó rí pé olè yẹn, olè Ìdúmọ̀tà yẹn kò lè kúrò nínú gbèsè ayé ẹ. Wọ́n make sure pé olè yẹn stand still. Nítorí ẹ̀ ló ṣe dá kí o máa ṣe dáadáa nílé ayé. Ẹ máa ṣe dáadáa nílé ayé o. Ẹ má máa ṣe ìkà, ẹ má ṣe kà. Gbogbo ibi tó ti ṣe fún àwọn èèyàn, òun ló ń jèrè ẹ̀ yẹn. Gbogbo ibi tó ti ṣe fún àwọn èèyàn, ó máa ń jealous. Tó bá bẹ́ni tó gbé léèsì síta, á ní léèsì òun ló ń tà. Ẹ ti mọ̀ pé ó ti ya wèrè. Á ní léèsì òun ló ń tà. Wọ́n lọ wọ́n léèsì tóun tà gangan ni wọ́n ń tà, òun lòun kọ́kọ́ tà. Ẹni táyé ẹ̀, irú túrẹ́tà tí mo wọ̀ yìí sí, òun ló kọ́kọ́ wọ̀ láyé ẹ̀. Bó ṣe wà yìí, òun ló kọ́kọ́ wọ̀. Kò tí yẹ̀yìn sí. Tó bá bẹ́ni tó ń ta gold, á ní gold òun ló ń tà. Òun lòun kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ta gold. Kò dẹ̀ ní gold stand, kò ní gold kankan. Ẹ bèè lọ́wọ́ wèrè. Àníjọ́ tí mo bèè lọ́wọ́ ẹ̀ pé ṣó ní kíní tó máa fi ń wọ gold, kò ní. Ẹ mọ kíní tó máa fi ń wọ gold yẹn, kò ní, kò ní. Àwa wá sórí sójà, àwọn máa parọ́ fún yín. Ẹ máa gbọ́ fídíò party tó sọ pé òun lọ yẹn, ṣó ti yẹ yín sí? Ó ní pé 50 million ní gold yẹn. Máa gbọ́ o, máa gbọ́ lórí burúkú ẹ o. Ìyẹn wèrè tí o máa ń gbowó fún pé kó máa bẹ́ẹ̀ blog àwọn èèyàn, ó ní 50 million. Nígbà tí ìyẹn tó tún di láàárọ̀ yẹn sọ di 10 million. Nígbà tó lórí burúkú ẹ̀ máa wá sórí show, ó ní 5 million ní ògbésí ayé ẹ̀. Èwo la fẹ́ mú nínú méjèèjì? Ó ní 5 million ní. Ayé ẹ̀ ti bàjẹ́, ó complicate ara ẹ̀. Níjọ́ tó rí birthday Ìyábọ̀ Òjó, ó ní ìwọ àti àwọn pè yín fún party kan lọ́wọ́lọ́wọ́ bá ẹ̀ ń jáde lọ, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Nínú ibẹ̀ náà ló tún change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó tún change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wòye pé you can never wo bí wọ́n bá lọ sógun ọdún, ọjọ́ kan báyìí ni òdodo máa ń bà. Irú ẹ̀ ti pọ̀ jù. Try láti jẹ́ èèyàn díẹ̀, jẹ́ kán tiẹ̀ bá ẹ pé èèyàn ni ẹ́. Gbogbo orúkọ burúkú tó máa ń sọ àwọn èèyàn, ìwọ gangan ló ń rí fàásì, ara ẹ gangan ló ń rí fàásì. Gbogbo orúkọ burúkú tó máa ń pe àwọn èèyàn, ìwọ gangan gangan ni blackmailer tó máa ń wá bully nílé ayé, ìwọ gangan. Janet Ìbùkún ọmọ Àkànní, ìwọ gangan ni bully tó máa ń wá bully ní orí social media. Ìwọ gangan ló máa ń bully àwọn tó máa ń wá ẹni tó ń ṣépè tó yẹ kí Nigerian police kan gbé ẹ. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé ẹ̀wọ̀n ló máa parí ayé ẹ̀ sí, ó máa padà lọ sẹ́wọ̀n. Èmi mo sọ bẹ́ẹ̀. Ibi bá ni máa wà tí máa sìn ẹ́ dẹ́wọ̀n. Ibi bá tí n bá sìn ẹ́ dẹ́wọ̀n, mi ní padà lẹ́yìn ẹ̀. Mo sọ fún ẹ pé ó máa lọ sẹ́wọ̀n. You think I'm joking? I'm not joking o.
Kò yẹ kó o sáré lọ sí ọ̀yí tó ju bàbá lábúlé lọ, ó máa lo ẹ̀wọ̀n. Kò yẹ ìyá Lizzy, wàá lọ sẹ́wọ̀n tó máa gbà ski, tó máa gbà skiliciously. Tí yóò bá lọ sọ́wọ̀n mi ní dẹ́yìn lẹ́yìn ìyá ẹ̀. Ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣé kò yẹ yẹ? Mo fẹ́ kó gé gbogbo ayé mọ̀ pé kò sí nǹkan kan, ó jẹ́ nǹkan kan nínú ayé. Ó ti yẹ. Àwọn roadside police, àwọn roadside police, àwọn tó mọ̀ nìyẹn. Ṣé kò yẹ? Ṣé kò yẹ ẹ̀sìn? Ṣó ti rí ẹni tó sọ pé òun mọ̀ lábùjá yẹn, tó jẹ́ àwọn ti Haúsá tó mọ̀ yẹn, tó jẹ́ tàwọn àtàwùsá tó mọ̀ tó wà lábùjá yẹn? Ṣó ti yẹ ẹ̀sìn? Màá nà tán, jẹ́ nà tán kí gbogbo ayé lè mọ̀ nǹkan tí mo sọ. Ọmọ tí tó jẹ́ Àbújá tó mọ̀, tó jẹ́ òun ni alákọ̀ọ́kọ́ sí ti ẹlẹ́ǹkejì, òun ni alákọ̀ọ́kọ́. Ó ti yẹ tó mọ̀ lábùjá yẹn. Ṣó ti yẹ? Ṣó ipá òwò ẹ̀ gangan ó ti sú ìyá ẹ̀? Ó ti yẹ ń sìn. Ṣó tó bá gbé ẹjọ́ ẹjọ́ wájú ẹ̀, ó máa ń pàṣẹ ẹ̀ fún wọn ni, ó máa ń pàṣẹ sí àwọn tó jẹ́ ẹlẹ́ǹkejì, ó máa pàṣẹ ẹ̀. Ọwọ́ tiẹ̀, owó tiẹ̀ gangan ó ti sú. Despite pé kò gbọ́ Yorùbá, despite pé Haúsá ni, ẹ̀yin mi ìfẹ́ fohùn sọ̀rọ̀ jù, mi ìfẹ́ dárúkọ ẹ̀. Despite pé kò gbọ́ Yorùbá, despite pé Haúsá ni, ọ̀rọ̀ ẹ̀ ti sú ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ó ti sú ẹ̀, ó ti sú, ọ̀rọ̀ ẹ̀ ó ti sú, because oríṣiríṣi complain, oríṣiríṣi ló gbé wá, oríṣiríṣi ẹjọ́ ẹ̀, oríṣiríṣi ẹjọ́ ẹ̀ òun ló gbé wá. Ìwọ òdédé sọ ipò ignore Fọlá, òdédé ignore Fọlá. Kò yé ìyá ẹ̀. Wọ́n gbé ìyá ẹ̀ lọ sábùjá ni. Èpè tó máa ń dárúkọ Fọlá, tó máa ń ṣẹ́ fáwọn ọmọ ẹ̀, òun ló ṣe gbé ìyá ẹ̀ lọ sí Àbújá. Kò yé ìyá ẹ̀. Òun ló ṣe wòye pé jẹ́ ẹ sọ fáwọn èèyàn pé àní sọ̀rọ̀ Fọlá mọ́. Ó tí o ó máa sọ̀rọ̀ Fọlá, tó máa dárúkọ Fọlá. Ó ṣàmọ̀ bó ṣe máa ń dárúkọ Fọlá àti gbogbo àwọn ọmọ mẹ́rin ẹ̀. Bẹ́ẹ̀ la ṣe fẹ́ kó máa bá wa dárúkọ Fọlá, bẹ́ẹ̀ la ṣe fẹ́ kó máa bá wa dárúkọ Fọlá. Wọ́n gbé ayé ìyá ẹ̀ lọ sábùjá ni, wọ́n gbé ayé ìyá ẹ̀ lọ sábùjá ni. Wọ́n máa wá gbé ẹ láìpẹ́. Ìwọ dárúkọ Fọlá, ká wá wò bóyá Fọlá ló ga nínú ayé o, bóyá àwọn kan ló ga nínú. Ó rántí ìgbà tí Fọlá wá ké lórí social media kó sọ pé àwọn ọlọ́pàá harass òun, àwọn ọlọ́pàá tó sanwó fún òun ló harass Fọlá, àwọn ọlọ́pàá tó sanwó fún gangan òun ló harass ọmọ yẹn. Ó rántí ìgbà tọmọ yẹn wá sọkún. Ó ti tó àkókò tọmọ yẹn máa gbòmìnira. Ó ti rí ìgbésí ayé ọmọ yẹn sìn, ó ti rí. Ìwọ rò bí àgbà tọmọ yẹn wá sunkún lórí social media, ó máa lọ bẹ́ẹ̀? Kò ní lọ bẹ́ẹ̀ láéláé. Àwọn kan wà, wọ́n máa bá wa pick ẹ̀, wọ́n máa pick ẹ̀. Ṣé kò yẹ? O ò ní fi owó olórí burúkú, owó tó mọ́, owó òṣì tí ò mọ́, owó tí ò mọ́, owó òṣì tó ní tí kò mọ́, o ò ní fi rán ọmọ yẹn lọ síbi tó ò fẹ́, because o fẹ́ rán ọmọ yẹn lọ síbi tó ò fẹ́. Ṣùgbọ́n nítorí pé ọmọ yẹn ó mọ nǹkan tó ń sọ, òun lọmọ yẹn ṣe ń bá àánú pàdé, òun ló ṣe ń bá àánú pàdé, òun ló ṣe ń bá àánú pàdé. Ṣé kò yẹ? Nígbà tí ẹ wà ní police station pẹ̀lú Láti, pẹ̀lú Fọlá, kí ni Láti sọ? Nígbà tí wọ́n sọ fún Láti pé ṣóṣì fẹ́ kí Láti máa san fún àwọn ọmọ yẹn lówó oúnjẹ, Láti sọ yí pé òun máa fún wọn lówó oúnjẹ. Láti sọ bẹ́ẹ̀ àbí Láti sọ bẹ́ẹ̀? Láti sọ pé òun máa fún wọn lówó oúnjẹ, pé òun ò ní di DNA, òun máa sọ owó oúnjẹ fáwọn ọmọ yẹn. Ṣó jẹ́ kí Láti fún ọmọ yẹn lówó oúnjẹ? Nígbà tí Láti àti Fọlá tó wà ní police station tó ń lé ẹ dànù, wọ́n lé ẹ dànù ní ìgbà tó tẹ̀lé Láti wá, wọ́n lé ẹ dànù, àwọn ọlọ́pàá lé ẹ dànù pé kò kún ẹ mbẹ̀, pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbà kò sí nǹkan tó kún ẹ mbẹ̀, pé kò kún ẹ mbẹ̀. Ṣé kò yẹ? Tí Fọlá tó fi ọwọ́ gún Láti lójú, ó fọwọ́ gún lójú báyìí ni. Ṣé kò yẹ ìyá ẹ? Láti sọ ipò òun máa fún Fọlá lówó oúnjẹ. Láti ò sọ fún àwọn ọlọ́pàá pé òun ò ní fún lówó oúnjẹ. Láti gan ló sọ fún Fọlá pé kó má worry nípa DNA. Láti gan ló fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀ níṣojú àwọn ọlọ́pàá. Ìwọ aláyé bàjẹ́, ìkà, ìwọ ló gbé ogun DNA wá sórí social media. Láti ń sọ fún àwọn ọlọ́pàá pé òun ò sọ̀rọ̀ nípa DNA, òun ò sọ fún pé kó lọ ṣe DNA. Ìwọ ló ń gbé ogun DNA wá sórí social media. Ṣé kò yé ìyá ẹ̀? Nítorí pé o fẹ́ o mọ̀ yí pé ọmọ yẹn máa wò yí pé why tóun máa ṣe lọ ṣe DNA. Ṣé kò yé ìyá yín? Wọ́n pe Láti, máa gbọ́ o, ọmọ Fọlá yóò lọ sí police station. Wọ́n pe Láti, Láti tó sọ pé kó lọ ṣe DNA.
Láti ò máa wá bá wọn ní police station níjọ́ tó fẹ́ lọ ṣe DNA. Láti ò wá lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Láti ò lọ sí police station yẹn láti jẹ́ kán lọ ṣe DNA. Láti ó máa jẹ́ kí Láti lọ. Olórí burúkú ẹ̀ wá wá sórí social media, wàá máa kígbe. Jọ, mo challenge ayé ẹ̀. DNA tó sọ pé Láti ṣe kó tó kúrò lọ́dọ̀ Fọlá, jọ, mo fẹ́ kó gbé jáde, torí pé ó jẹ́ ká mọ̀ yìí pé Láti ti ṣe DNA kan tẹ́lẹ̀, ó gbé pamọ́ ni. Mo fẹ́ kó gbé jáde. Mo fẹ́ kó gbé DNA yẹn síta. Mo fẹ́ kó gbé síta. Láti tó yẹ pé tó bá wà láàrin àwọn ọlọ́pàá, ó máa máa gbọ̀n jìnnìjìnnì, máa máa gbọ̀n ni, jìnnìjìnnì máa máa mú ni, tí wọn lọ máa gbé etí ẹ̀ ṣeré. Kò ní yẹ. Ó máa ń lé ẹ dànù ni, wọ́n máa lé ẹ dànù. Wọ́n máa sọ fún ẹ pé this is a family matter, kò sí kan tó kan ìwọ Lizzy bẹ́ẹ̀, kò sí ìtó kan ẹ bẹ́ẹ̀. Wọ́n máa ń lé ẹ dànù ni, wàá máa lọ. Wo ló fọ aláyé bàjẹ́, awálé ayé má ṣe rere. Wàá wá sórí social media, wàá máa paint ọmọ yẹn, wàá máa paint ọmọ yẹn, wàá máa paint ọmọ yẹn. Nítorí pé kí ni? Nítorí pé àwọn Ìyábọ̀ Òjó nìkan sọ fẹ́ kí ọmọ yẹn lọ sí ẹ̀wọ̀n. Ẹ máa gbọ́ o, ó fẹ́ kọ́ ọmọ yẹn lọ sẹ́wọ̀n. Ṣó ti yẹ yín sí? Ṣùgbọ́n wọn ò ní nǹkan kan tán lè lé mọ́ lórí. Ṣé ẹ mọ̀ yìí pé tán máa force Láti tán lọ ṣe DNA, ṣé ẹ mọ̀ pé Láti ló máa lọ sẹ́wọ̀n? Ṣé ẹ mọ̀ pé Láti ló máa lọ sẹ́wọ̀n? Because Láti ló bí àwọn ọmọ yẹn. Ìdí nìyẹn tí Láti ò ṣe yọjú. Anytime tí Fọlá bá ti wà ní police station, ṣó ti yẹ yín sìn? Anytime tí Fọlá bá ti wà ní police station, Láti ò ní wá síbẹ̀. Ìwọ máa wá sórí social media, wọ́n máa kígbe, ó yá o, a máa ṣe DNA ní o, a máa ṣe DNA. Why tó o ṣe jẹ́ kí Láti lọ sí police station? Why tó o ṣe jẹ́ kó lọ? Àbí wọ́n kàn máa ṣe DNA, wọn ò ní rí Láti bẹ́ẹ̀? Wọn ò ní ṣe DNA láì rí Láti bẹ́ẹ̀. Tọmọ yẹn wá dúró títí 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 tí ò rí Láti, ọmọ yẹn máa máa lọ. Kí ẹ máa wo bí wọ́n ṣe ń fi ìyà jẹ ọmọ yẹn. Ṣó ti yẹ yín sí? Ó wá láwọn ọlọ́pàá kan tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń fún lówó, olórí burúkú olòṣì tó máa ń fowó, tó máa ń kówó fún wọn. Àwọn yẹn ló máa ń ṣe ọmọ yẹn yàmàyàmà. Ó ti yẹ yín sí? But thank God lọmọ yẹn smart. Tó bá ti mú ọmọ yẹn lẹ̀, Ọlọ́run ló sọ pé kọ́ ọmọ yẹn mọ nọ́mbà àwọn èèyàn tó máa pè. Ọlọ́run ló ní kó mọ nọ́mbà Ìyábọ̀ Òjó lórí, tó máa fi wá pe ẹni yẹn, tí yẹn máa gbé kúrò bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyábọ̀ Òjó máa gbé kúrò bẹ́ẹ̀. Á dùn, ó máa jó, á dùn. Gbogbo ọ̀nà ló ti wá. You need to be prayer warrior. I'm telling you, you need to be prayer warrior in life. Ó ti yé yín sìn. Kò yẹ kí Ìyábọ̀ Òjó yẹn ládùú gbogbo oògùn tó ti ṣe sí, kò yẹ kó wà láyé. Kò yẹ kí Ìyábọ̀ Òjó bá wọn ṣe 70 47 tó ṣe níjẹta yẹn, kò yẹ kó bá wọn ṣe, torí pé kò sí nǹkan tí olórí burúkú, kò sí ẹbọ náà tó lórí burúkú yóò ti gbé lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n kò rí ṣe ni. Ìyábọ̀ Òjó gangan ni ẹ́ństákù ẹ̀ tí ò jẹ́ kí ẹ má gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ máa wo ní ìgbà tí Fọlá mọ tí wọ́n jẹ́ kí ẹ máa gbọ́ o, ẹ máa wo ìdí tó fi balẹ̀ ayé Fúnkẹ́ Akíndélé jẹ́ o, torí pé Fọlá kí Fúnkẹ́ Akíndélé. Ẹjọ́, ṣé fi Fọlá ṣe kí Fúnkẹ́ Akíndélé yẹn, ṣé ó ti dolówó? Ṣé Fọlá ti dolówó sí? Ó ní Ìyábọ̀ Òjó fẹ́ kí Fọlá dolówó ni kó lè máa fohùn ṣẹlẹ́yà. Ẹjọ́, ṣé bí Fọlá ṣe, if it is destiny, Fọlá, mi ò sọ pé ò ní lówó, but if it is your destiny to be rich in life, it's a must, you gonna be rich. You don't get it? Ṣé bí ìyá bí Fọlá ṣe kí Fúnkẹ́ Akíndélé lẹ́wà, ṣó ti dolówó? Ṣó ti dolówó? That is one thing that you guys don't understand. If it is destiny for you to be rich, it's a must. Kò sẹ́ni tó lè mú dání, kò sí Jupiter yẹn tó lè mú dání. It's a must, you gonna be rich. If it is not your destiny to be rich, because àwọn kan wà, àyànmọ́ tí wọ́n yàn ní àwọn ló fẹnu ara wọn sọ nígbà tó ń bọ̀ wá sí ilé ayé pé ah, òun ò fẹ́ rí jẹ o, ṣùgbọ́n kóun kan wà comfortable ni. Àwọn kan wà bẹ́ẹ̀. Ṣé ti yé yín? Àwọn kan dẹ̀ wà pé òun gbọ́dọ̀ jìyà sí gbogbo owó tóun bá máa rí nílé ayé ni, òun gbọ́dọ̀ jìyà kóun tó máa rówó yẹn ni. Àwọn kan wà, destiny àwọn kan ni. Kò sí wàdúrà tó lè gbà, nǹkan tí wọ́n yàn ni àyànmọ́ wọn nígbà tó ń bọ̀ nílé ayé. Àwọn kan wà tó yẹ pé ẹni tó lọ sílé ayé, òun fẹ́ sìn lọ síbẹ̀ ni, wọ́n wá síyàn wálé ayé ni. Ó ti yé yín? Òun ní irú ìgbésí ayé ni tí Àríkẹ́ ń lò yẹn, òun wá síyàn wálé ayé ni. Asiniwáyé ni Àríkẹ́, ó wà lára àwọn asiniwáyé. Ó gbọ́dọ̀ jìyà kó tó rí owó jẹun ni. Ó ti yé yín? Òun ni àyànmọ́ tàríkẹ́ yàn mọ́.
Àyànmọ́ burúkú ni Àríkẹ́ yànmọ́ wá ní ayé. Àríkẹ́ ò yan àyànmọ́ tó dáa. Career Àríkẹ́ ó bàjẹ́. Ọmọ yẹn ò ní career. Ọmọ yẹn lọ láti lọ ṣe fíìmù ni, láti máa lọ ṣe fíìmù. Ayé ọmọ yẹn bàjẹ́, ó di kíni? Ó sin ìyá títí títí, ó tún wá sin ọmọ, ó wá sin ọmọ, ó di ọmọ ọ̀dọ̀, ó di ọmọ ọ̀dọ̀. Ìgbésí ayé ẹ̀ bàjẹ́. Òun gangan fún ara ẹ̀ kò jẹ́wọ́ ayé, kò jẹ́wọ́ ọ̀run. Irú àwọn èèyàn tó wà nílé ayé nìyẹn. Ṣó ti yé? If it is destiny for Fọlá láti become rich, it's a must. Kò di dandan pé nítorí pé àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ń kí Tiwa Savage lójoojúmọ́, wọ́n ń fọwọ́, àwọn méjèèjì wọ́n máa jọ kí ọwọ́ bọ̀ àwọn lọ́wọ́ lójoojúmọ́, wọn ò má sì dò, wọn ò sì dolówó lọ́jọ́ tèmi. Àìmọye àwọn èèyàn tó yẹ pé ojoojúmọ́ ló ń kí Davido, ojoojúmọ́ ló ń kí ọwọ́ bọ Davido lọ́wọ́, wọn ò dolówó lẹ́nìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, so tí Fọlá bá ti lè ti kí èèyàn tó lówó, ó ti mí ìpè Fọlá máa ti tètè dolówó nìyẹn. Why are you scared pé Fọlá máa dolówó? Because you want Fọlá. Wàá máa sọ pé, ah, bí Fọlá ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dájú bó ṣe wà nísìnyí lọ. Jọ, ṣé wọ́n lè gbà ládùúrà nígbà tí Fọlá ń tọrọ jẹ? Ipò tí Fọlá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Fọlá ti fún wọ Lizzy. Ipò yẹn ni Fọlá fún wọ nígbà tí wọ́n ń dáwọ́ oúnjẹ fún. Ipò yẹn ni Fọlá gbélé ẹ lọ́wọ́. Tó bá jẹ́ pé ipò tí Fọlá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló sọ pé ó dáa, gbogbo ẹni tó ń sọ yí pé ipò tí Fọlá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò yẹn dáa, èyí náà lè tọ́ sí ipò tí Fọlá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kán fún yín lóúnjẹ jẹ, ẹ jẹ́ kẹ́ ẹ bẹ̀bẹ̀ kẹ́ tó jẹun. Irú ipò yẹn kọ́ lòun fi ta yín lọ́rọ̀, kọ́lọ́hún ọba kó fi ta yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ipò tí Fọlá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò yẹn da, ẹ jẹ́ kí Ọlọ́run kó fi irú ipò ìnira tí Fọlá wà, ipò tó máa ṣe máa sunkún, ipò tó yẹ pé táwọn ọmọ ẹ̀ kó jẹ ó gbọ́dọ̀ ké ni, Ọlọ́run á fi ta yín lọ́rẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù, á ta yín lọ́rẹ bẹ́ẹ̀. Ṣé kò yẹ? Ipò tí Fọlá wà sí, tó ń rẹ́rìn, tó ń rẹ́rìn ayọ̀, tínú ẹ̀ ń dùn, tí wọ́n mọ̀ ní dáadáa nínú ayé, tí ó ń lọ síbi gíga, tó ń bá àwọn lọ́ba lọ́ba, àwọn níyòyè níjòyè, àwọn tó wà ní high place, tó ń bá wọn rìn, ó wá ń wẹ́ nínú. Àbí ipò fẹ́ kí Fọlá wà nínú ipò tó máa kúnlẹ̀ fún ẹ? Mọ́mì wa olórí ibú aláyé bàjẹ́, mọ́mì wa òun fẹ́ ₦10,000, kò fún ní ₦5,000, because kò sẹ́ni tó wà pẹ̀lú ẹ. Lizzy, kò sẹ́ni tó wà pẹ̀lú ẹ tó ṣoríire. Àríkẹ́ ni example. Kò sí kankan, àwọn gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ pátápátá, kò sí kankan tó ṣoríire nù. Gbogbo wọn ń tọrọ jẹun ni, kò sí kankan tó ṣoríire nínú wọn. Jọ ń torí Ọlọ́run, kí wàá lẹ́kún, kí lẹ́kún, kí lẹ́kún ẹ? Because ìgbà tó ṣe party, àrà àwọn lọ́ba lọ́ba níbẹ̀, àrà àwọn níjòyè níjòyè níbẹ̀, kò yé ìyá ẹ. Èwo wá lè pè é? Kí lè pè é? Kí ló kún ẹ tó bá wọ ilẹ̀kẹ̀? Olórí ibú tó wà ní express, tó bá wọ ilẹ̀kẹ̀, ìwọ náà dẹ̀ wọ ìwọ yìí tó bá wùn ẹ́. Dandan ni gbogbo èèyàn ló fẹ́ wọ góòdù ni. Aláyé bàjẹ́, tó bá wọ ilẹ̀kẹ̀, ìwọ náà dẹ̀ wọ tiẹ̀. Kí ló wá ń dùn ẹ́? Ẹ gold seller, kí ló ń dùn ẹ́? Wọn ọ̀rọ̀ góòdù, wọn copy òun láti wọ̀rọ̀ àti bùbá. Aláyé bàjẹ́, wípé ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́ part one. Èpè gbèsè ayé ẹ ti bàjẹ́. Wọ́n copy òun ní ìwọ tó yẹ pé lájọ ta ti mú ẹ. Ṣé kò yẹ? Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lé ayé alóṣó ni ẹ, àṣànà tó mú standing, olóṣó tó mú standing ní Allen Avenue òun ni ẹ. Aṣẹ́wó ló ṣe títí tó fi pàdé pàjẹ́. Aṣẹ́wó ló ṣe títí títí. Ìgbà tó wá wà nínú ìrọ̀lẹ́ ayé, táyé ẹ ti wà ní júùjù, tí ò sẹ́ni kankan mọ́, tó yẹ pé ràdàràdà ló kù, tó yẹ pé ọwọ́ ara ẹ báyìí o, àfi tó bá fọ́kùnrin lówó kán tó lè fẹ́. Ìgbà yẹn ló wá mọ̀ pé, ah, jẹ́ n bẹ̀rẹ̀ sí ní cover ara mi. Òun ló ṣe wò pé, ah, ọ̀nà Muslim yìí, ọ̀nà tó mà dá ni, jẹ́ ń wọ Muslim kí n lè máa fi wọ́n jalè. Torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí ní cover ojú kó lè máa fi wọ́n jalè, because ó lè ló ń jà tẹ́lẹ̀. Way arm robber ni ẹ tó gbá ski. Ó rántí ìwà àti Jàgùnmẹ̀ boyfriend ẹ tó bí Rótìmí. Ó rántí ìwà àti Jàgùnmẹ̀ tó bí Rótìmí. Ó rántí Jàgùnmẹ̀ tó bí Rótìmí, boyfriend ẹ Jàgùnmẹ̀, way I robber lẹ́yìn. Ẹ̀yin méjèèjì ẹ máa ń jalè ni. Ó wá wò pé, ah, ọ̀nà Muslim yìí wàá fi bójú ni. Ó yẹ káwọn Muslim béèrè lọ́wọ́ ẹ pé, ṣé ta ló há ẹ tó di ẹni tó ń bójú? Ta ló há ẹ? Ta ló há ẹ gangan? Torí wọ́n máa há àwọn Muslim gangan, wọ́n máa há wọn ní kán tó lè máa bo, kán tó lè máa fi ìjáàbù bójú. Ta ló há ẹ tó di ẹni tó ń bójú? Ìgbà wo ló há ẹ? Àáfàá wo ló há ẹ?
Nítorí pé o fẹ́ máa fi aṣọ yẹn jalè ni, òun ló ṣe lè fi jalè ní kí ló orúkọ ẹ̀, ní Ìdúmọ̀tà tó lọ jalè 91,000 bẹ́ẹ̀ tó ṣe fake transfer. Àwọn ọlọ́pàá ò rí original wọn rí receipt yẹn, òun lọ ṣe clear títí dọ̀là. Receipt fake transfer tó ṣe yẹn, torí pé o mọ̀ gangan nínú ayé ẹ pé tóòtọ́ tóòtọ́ ló ṣe. Mo dí ẹ kó gbé receipt yẹn síta, gbé síta. Tó bá jẹ́ pé tóòtọ́ tóòtọ́ ló fún àwọn people yẹn lówó, àti fake owó tó sọ pé ó fún wọn, tó sọ pé ẹ fake account lọ fún ẹ, gbé receipt yẹn síta, jẹ́ ká rí receipt yẹn. Receipt tí ò ṣe é ṣí, ṣebí tó bá sanwó fún yàn, even nǹkan kó bá sanwó fún yàn ní last year, last year ní 2022, wàá wọnú account ẹ̀, wàá mú receipt yẹn síta. Wàá kàn lọ sí year yẹn ni, wàá wọnú account ẹ̀, wàá mú receipt yẹn síta. Receipt yẹn kò máa ju bí one month lọ. Receipt tó sọ yẹn kò máa ju one month síra wọn lọ, tó lọ sí Ìdúmọ̀tà tó lọ jalè. Wàá wá sórí social media, ah, wọ́n set me up ni, wọ́n set me up ni, wọ́n set me. Bàjẹ́ tó lọ gbé ẹ ṣoògùn owó, òun náà tún wà lára àwọn set up. Bàjẹ́ tó lọ gbé ẹ ṣoògùn owó, òun náà wà lára àwọn set up. Ibẹ̀ ló máa mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, ayé ẹ bàjẹ́. Èmi kọ́ mo bá tiẹ̀ jẹ́. Mo sọ fún ẹ pé mo máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn, kí ló wípé, àwọn Nollywood celebrity, because ó fẹ́ kí gbogbo wọn kọ́ máa gbé wọn wá tọrọ jẹ. Ṣé kò yẹ ládùúrú iṣẹ́ kàbìtì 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 tí wọ́n ṣe? Ẹlòmíì, ẹ̀yin ẹ lọ wo Fúnkẹ́ Akíndélé, fíìmù tó ṣe, ó jó gbogbo cushion, gbogbo chair tó wá fi ń jókòó nínú sitting room ẹ̀, ó jó gbogbo ẹ̀ níná jìkọ́ tó fẹ́ kí fíìmù yẹn gbá sí gan. Kó lórí burúkú ìwà sọ pé irú èèyàn tó ṣe owó iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kó wá gbé tọrọ jẹ́. Aláyé bàjẹ́. Ẹ lọ wo ẹ wo Abraham tó yẹn, Abraham alákàdá tó ṣe yẹn, mọ́tò ẹ̀, ó bà mọ́tò ẹ̀ jẹ́. Mọ́tò iyebíye, millions of millions of naira ni mọ́tò yẹn. Ó bà mọ́tò yẹn jẹ́ lórí alákàdá. Kó lórí burúkú ìwà sọ pé kó máa gbé wọ àwọn èèyàn tó ń ṣe fíìmù bẹ́ẹ̀, kó máa gbé wọn wá tọrọ jẹ. Ẹ mọ̀ pé ẹni tó jẹ́ pé kó dáwọ́ jọ, kó rí lójú títí báyìí, kó dági bọ̀ lórí ni, ó yẹ kó fọ́gi mọ́ lórí ni. Ẹ máa wo iṣẹ́ takuntakun táwọn people yìí ṣe, kó wá sọ yí pé ìmọ̀ títí ẹni pé kó wá gbé wọn wá tọrọ jẹ, ìyẹn ló lè dùn mú ẹ nínú. Who does that? Who does that? Kéèyàn máa ṣiṣẹ́ kárakára, kó dẹ̀ máa gbà á ládùúrà pé kó gbé wọn wá tọrọ jẹ. Báwo ló ṣe máa fẹ́ wú ẹ̀? Báwo ló ṣe máa gbà wú àdúrà yẹn fún àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ kárakára, kó dẹ̀ máa gba àdúrà pé ó gbọ́dọ̀ gbà tọrọ jẹ ní o? Ah, no, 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 kò ń ṣe nǹkan tó dáa. I'm telling you, it's a no, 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 no. Ta ló ti wọ alákadá yẹn? Ẹ lọ wo alákadá yẹn bí tó ti fọ́ mọ́tò ẹ̀. Wọ́n fọ́ mọ́tò yẹn ni wọ́n fọ́. Ẹ mọ iye tó ń ta millions of glasses yẹn, iwájú glass yẹn, mọ́tò tó ń fọ́ yẹn, ẹ mọ iye tó ń ta ni? Ẹ mọ iye millions yẹn ni? Ẹ millions of money ó run sí fíìmù yẹn. Kó ló búkú kan wá sọ yìí pé kó má jèrè. Ìwọ oyin tóun ni ò ní jèrè, ìwọ onítọ̀hún ni ò ní jèrè. Kó máa sáré gọ́tà, ó máa kọlu kẹ̀kẹ́ láti mọ́tò ló máa padà gbá. Gbogbo ẹnikẹ́ni tó ń lé ẹ láì nídìí, láì ṣẹ̀wọ̀n, torí pé ìlọsíwájú ẹ ó ń bí wọn nínú, ó wá fẹ́ máa ba tiẹ̀ jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Gbogbo ohun tó ń da nínú ìgbésí ayé ẹ̀, ó máa stand still, kò ní da fún mọ́, kò ní da fún ayé tiẹ̀, á lè máa da lọ. Because me understand, ìwọ fẹ́ kó da fún ẹ bọ̀ tó ń gba aládùúrà kó ayé wọn tí wọ́n bàjẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ gbọ́kọ́gbọ́kọ́, ẹni tó Fọlá tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀, ó ní kó máa mọ́kọ lọ, ó lóun ò fọ́kọ mọ́. Ó ti torí ẹ̀ náà ò fọmọ yẹn lẹ̀ ni. Ó ní kó máa mú láti orí ẹja lọ, jìngólù ẹ pé kó mú lọ, pé kò kúkú dá nǹkan kan fún inú gbèsè ayé. Nígbà tó wà nínú gbèsè ayé Fọlá, èlé ló ń fún Fọlá? 5,000. Highest money tó fún Fọlá nígbà tó wà nínú gbèsè ayé Fọlá, òun ní ₦2,000. Ìgbà tó pàdé ẹ, tó bẹ̀rẹ̀ sí kówó Lizzy fún, ló fún ní ₦50,000, ₦20,000. Kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ. Ó ní kó máa mú láti orí ẹja lọ, kó máa mú lọ, kò tẹ́ ẹ lọ́rùn náà. Ó ní pé kí ọmọ yẹn fò kọ́lẹ̀ kókó nìṣó. Tó bá ti wá rí ẹnikẹ́ni tó ràn lọ́wọ́, wàá máa mú orúkọ wọn lọ sọ́dọ̀ bàbá lábúlé kí ayé ò wá padà bàjẹ́.
Ayé ẹ padà bàjẹ́. Kò yẹ ó máa ṣọ̀fọ̀, ò ṣe ní ṣọ̀fọ̀, wá ṣọ̀fọ̀, wá ṣọ̀fọ̀, wá ṣẹlẹ́yà, ó ṣe ní ṣẹlẹ́yà, ó máa ṣẹlẹ́yà tó máa gba spiritually. Kò yẹ Fọlá wá gba ògo, ògo lọ́wọ́ ẹ̀ gangan. Fọlá wá gbà, ó wá gbé òṣì àti ìranù tó wà nínú ayé ẹ̀, ó gbélé ẹ lọ́wọ́. Òṣì yẹn wá ń tẹ̀lé ẹ kiri. Ó wá wò bí gbogbo ayé ló máa cancel ẹ, gbogbo ayé máa cancel ẹ, torí pé olórí burúkú ẹ̀dá ò mọ̀ pé kò dáa. Number 4 ló jẹ́ lọ́dọ̀ Muniru. Ọkọ ọlọ́kọ ló máa ń gbà ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ. Pàjẹ́ níyàwó lé o, kó tó sọ pé o fẹ́ fẹ́ fún ajé o. Ọkọ ọlọ́kọ ló máa ń gbà ó. Ò jẹ́ number 1 rí látijọ́ tó ti délé ayé o. Ò fẹ́ ọkọ tó kẹ́ni ẹ sọ pé yes, ìwọ ni number 1. Number 4 ló jẹ́ lọ́dọ̀ Muniru. Number 4 ló jẹ́ lọ́dọ̀ láti orí ẹja. Number 2 ló jẹ́ lọ́dọ̀ Desmond. Gbògbésí ayé ẹ̀, ayé ò make yes yes. Ìgbésí ayé ò make yes yes. O ò tí ì rí nǹkan kan, I'm telling you, o ò tí ì rí nǹkan kan. Jọ, tó bá ti fẹ́ ṣe party, má kó àwọn wọ̀wọ̀wọ̀wọ̀, má kó wọn jọ. Jẹ́ ká rí àwọn ènìyàn tó gbá skin bẹ̀. Point party Ìyábọ̀, point èèyàn kan jáde ń bẹ̀ tí ò ń ṣe olóríire ẹ̀dá. Point wọn, point wọn. Ó sí àwọn alálùbáríkà ènìyàn ló wà ní party yìí. Àwọn alálùbáríkà ènìyàn. Olórí burúkú wa ó wá ní owó kọ́ọ̀tì ló ń wá. Owó kíni wọ́n ń wá lórí social media? Owó monetization. Owó kíni wọ́n ń wá lórí Facebook tó fi ń kígbe lójoojúmọ́? Owó monetization ló ń wá. Àbí kíni wọ́n ń wá lórí social media? Owó kọ́ọ̀tì ló ń wá. Tẹ́ ṣe rí wọn tó ń kígbe yẹn, kí ló kan ayé ẹ̀ ń bẹ́ẹ̀? Ó dé fèsì warrant olórí ibú. Ṣe bó sọ pé family ẹ ló wá jà fún? Kí wá ní party tó ń ṣe? Kí ló kàn yẹ ẹ̀ ń bẹ̀? Ṣọ́rọ̀ family ẹ kò tí ì tán lórí social media ni? Torí tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ nígbà yẹn pé ṣọ́rọ̀ yìí ó máa tán, wà ní kò lè tán. Ṣọ́rọ̀ yìí máa tán báyìí, kò máa sẹ́ni tó dẹ́, kò sẹ́ni tó bá ìjà mọ́. Bó lórí burúkú ẹ̀, ó máa bá ara ìjà lọ títí láéláé ni. Gbogbo sí ayé ẹ̀ mú ìtì rẹ ni tó lè gba ìjà tí ò ní kúrò lẹ́yìn, ó máa padà kúrò lẹ́yìn ẹ̀ ni. Ayé ẹ̀ máa padà bàjẹ́ ni, because ìlara, ìlara, ìlara ló mú ẹ, ìlara ló mú ẹ. Ẹni tó bá ti ní ìlara kò ní ní ìdáríjì. Ìdáríjì tí ò ní, òun ni gbogbo èèyàn ṣe ń fi ẹ́ sílẹ̀ pátápátá. Òun ni gbogbo èèyàn ṣe ń fi ẹ́ sílẹ̀ pátápátá. Wò gbé sí ayé ẹ̀ lọ́jọ́ tòní, wọ́n cast away, ayé ẹ̀ tán ni. Janet, Janet ọmọ Rónkẹ́, Janet ọmọ Rónkẹ́, Abíọ́lá Àkànkẹ́, Abíọ́lá Àkànní, ọmọ bàbá Àkànní, aláyé bàjẹ́, olè ọ̀dọ́kọ gbọkọgbọkọ, ọkọ tó gbà náà ò ní sinmi lé lórí ẹ̀. Ọgbọ́n kan tí Fọlá sọ, Fọlá sọ pé tí Láti bá ń dú ẹ dáadáa, kò lè dú ẹ dáadáa, torí yẹn tí wọ́n ti gbé, wọ́n gba Sátidé lọ́wọ́ Láti, wọ́n gbé Sunday lé lọ́wọ́ ni. Torí tó bá ń dú ẹ dáadáa, ò ní ní time láti máa kígbe lórí social media. Queen Dami, Queen Dami, Queen Dami, mo pè yín ní pé ayé ni o. Ó ti yé yín pé ayé ni kẹ́ jẹ́ mi, ẹ má jẹ́ mi ní pé ọ̀run o. Queen Dami, ẹ wá bá wa ta cream, cream tó máa fi yọ gbogbo jigbijigbi tó wà lójú Lizzy. Ẹ bá wa máa ta fún Queen Dami. Jigbijigbi ti pọ̀ jù lójú Lizzy o. Queen Dami, ẹ bá wa ta cream, face cream fún Lizzy. Jigbijigbi ó ti kún ní gbogbo ojú wèrè. Queen Dami, ẹ wá ta cream fún, ẹ wá ta cream fún Lizzy o. Ah, millionaire, ó ti rí Farida náà, ó ti rí Farida, millionaire Farida náà wá ní party yẹn. Ah, oh my God, ó wá kú ní Lizzy, wá kú wá bẹ́ẹ̀ ni Ọlọ́run. Farida wà ní party yẹn. Àwọn olówó tó ń fowó ṣàánú àwọn nìyẹn. Kò yé ìyá àwọn yẹn lówó, wọ́n tún máa ń fowó ṣàánú. Gbogbo sí ayé ẹ̀. Farida wá sí party yẹn. Oh my God, oh no, party yẹn dùn gan o. Farida wá sí party yẹn o. Eh, àǹtí mi, àǹtí mi, àǹtí mi Fathia Balógun náà wá sí party yẹn o. Fathia Balógun máa tó di blackmailers. Ó máa lọ ṣoògùn sí ọ̀dọ̀ tẹ́ ẹ̀ bá ti tètè rí lórí social media, ó lọ ṣoògùn lé babaláwo ni. Ó ti yẹ yín sí irú party tó ṣẹlẹ̀ yẹn, gbogbo àwọn tó wà yẹn, ó lọ ṣoògùn ni. Ó máa lọ ṣoògùn sí gbogbo wọn pátápátá. Ọmọ àlè, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, ó dùn mọ́ mi gẹ́gẹ́. Ah, Party yẹn dùn mọ́ mi, ó dùn mọ́ mi gan lọ. Ah, blogger, blogger, gbogbo blogger tó wà lórí social media, wọn ò rí nǹkan kan ṣe mọ́ níjọ́ yẹn. Tẹ bá bọ́ sí bàbá Ìyábọ̀ Òjó ni, tẹ bá ó yẹ bàjẹ́ Ọlọ́run. Ah, may God in infinity mercy. Gbogbo ẹnikẹ́ni, Ìyábọ̀ Òjó, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi ẹ́rẹ́, Ọlọ́run á fi wọ́n rẹ́ ní agbára ẹ̀jẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá bọ́ sí orí ilẹ̀ láti fi ẹ́rẹ́, ilẹ̀ alanu á gbé wọn mì ní agbára ẹ̀jẹ̀ Jésù. O kì í ṣe ẹni tó máa fi ré, o kì í ṣe ẹni èpè, ẹni àdúrà ni ẹ. Bẹ́ẹ̀ ni, ó máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ agbára ẹ̀jẹ̀ Jésù. Tá bá rẹ́nikẹ́ni tó sọ yí pé ìwà láyé Ìyábọ̀ Òjó ohun òun nínú, kí ìwọ onítọ̀hún kó gbọ́ òun lọ, kí Ìyábọ̀ Òjó dẹ̀ máa ṣẹlẹ̀ ayé lọ ní dáadáa ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kí ọlá Ìyábọ̀ Òjó kó máa pọ̀ sí, kí gbogbo ohun tó ní kó máa pọ̀ sí ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìyábọ̀ Òjó ò ní nínira nínú ayé, ò ní mọ̀ nira lórí ọmọ, ò ní nínira nínú ìgbésí ayé ẹ, ní gbogbo àwọn ọmọọṣẹ́ wọn ò ní nínira. Gbogbo ohun tó dáwọ́ lé, ó máa máa yọrí sí rere ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọba wa rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tó sọ pé òun ni èmi tínú ń bí nítorí pé Ìyábọ̀ Òjó ọlá ẹ̀ ń pọ̀ sí, ìwọ onítọ̀hún kó dòkú, ìwọ onítọ̀hún kó dòkú. Tàbá rẹ́nikẹ́ni tó fẹ́ bá ilẹ̀ sọ̀rọ̀, tó fẹ́ bá ilẹ̀ sọ̀rọ̀ òdì nítorí títí Ìyábọ̀ Òjó, kó onítọ̀hún kí ilẹ̀ kó lanu kó gbé wọn mì, kó gbé wọn mì ẹsẹ̀ mẹ́fà ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kí lè gbàbọ̀dẹ̀ fún wọn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àfi tó ń bá rìn lórí ilẹ̀, àfi tí wọn bá fi afẹ́fẹ́ bora, àfi tí wọn bá gba afẹ́fẹ́, àfi tí wọn bá gun omi, òun ni mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àfi tí wọn bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun ni ọ̀rọ̀ tó máa bálẹ̀ sọ ló máa ṣe. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo ohun tí wọ́n bá bá ilẹ̀ sọ, ilẹ̀ ò ní gbọ́, ó máa gbòdì mọ́ wọn ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Torí pé Ìyábọ̀ ti lọ, ó ti mọ lọ́yìn lọ́wọ́, ó ti yẹ ń sìn fi sílẹ̀. Yé lépa ẹni tí ò lépa ẹ̀, kò lépa ẹ̀. Kí ló dé tó lépa ẹ̀? Torí tí Ìyábọ̀ bá máa lépa ẹ̀, Ọlọ́run wá ti wà lẹ́wọ̀n. Tó bá máa lé, bí ó ṣe sọ̀rọ̀ Ìyábọ̀ fún wa o, ó ti yé ìyá ẹ̀. Bó o ṣe sọ̀rọ̀ Ìyábọ̀ fún wa, tí Ìyábọ̀ bá lépa ẹ̀, wá wà lẹ́wọ̀n. Honestly speaking, tí Ìyábọ̀ bá lépa ẹ̀, wá wà lẹ́wọ̀n. Bó o ṣe sọ bẹ́ẹ̀ni tó jẹ́ nínú ayé fún wa, ó ti yẹ, wá wà lẹ́wọ̀n. Aláyé bàjẹ́, ẹni tó bá ti lépa èèyàn, kéèyàn fi wọ́n sílẹ̀ kan jẹ́ kó lọ, kí ọ̀nà tiẹ̀ náà lè là ní, kí ọ̀nà tiẹ̀ náà lè dá. Stop it! You can never mingle with them because you are too jealous. You are too jealous. And one thing I want you guys to know, don't be too jealous in life. Don't jealous anybody in this life. Do you understand? That person can be your helper tomorrow. Ó lè jẹ́ tó máa ràn ẹ́ lọ́wọ́ lọ́la. Don't jealous. Why are you jealous? Something that you can afford. Why will you jealous? Work hard and you will afford it. When it is your turn, it's your turn. When it is your turn, why are you jealous? Why tó ṣe máa wà jealous? Pé ah, party 47 tó ṣe yẹn, ìwọ ò lè ṣerú ẹ̀. Why tó máa ṣe wá? Why tó ṣe máa jealous? Look at your circle. Does your circle look like Iyabo Ojo circle? No. So why will you jealous? Why will you jealous that kind of a circle that does not even look like your own circle? It's the same people that you mingle with. Those are the same people that will come to your party. Do you understand? If you mingle with Iyabo Ojo, Iyabo Ojo will surely come to your party. If you mingle with President, President will surely come to your party. If you mingle with Wowo Wowo people, Wowo Wowo people will be the one to come to your party. Stop jealousy what you cannot afford. Stop it. You mingle with people that does not have anything in life. Those are the people that they will see with you in your party. Because those are the people that you mingle with. Àwọn tí ò jẹ́ èèyàn nínú ayé. Those are the people tó jẹ́ ọ̀rẹ́ fún. People don't understand when I was young. Àwọn ọmọ olówó tó wà ní school mi, àwọn lèmi àti ẹjọ́ máa ń ṣe o. Tí bá gbọ́ pé ọmọ tálẹ́kà ni, èmi ò bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Àwọn ọmọ olówó lájọ máa ń rìn. Èmi nìkan ni mo lówó láàrin wọn. Àwọn bàbá wọn, mọ́tò ni bàbá wọn máa ń gbé wọn wá. Tá bá máa jẹun báyìí, big dining báyìí ni. Táwọn tó bá wá sílé wọn máa ilé tí wọ́n máa ń wà strange sí wọn because wọ́n gbé wọ environment yẹn rí. So máa ń wà strange sí wọn.
Do you understand? Ó mingle pẹ̀lú àwọn èèyàn tó da nínú ayé. Ó wá feel pé ó fẹ́ ṣe nǹkan. Ó dẹ̀ feel pé automatically president máa wà ní party ẹ̀. Kò possible. Listen. Kò possible. The people that they mingle with are the one that gonna be in your party. Ṣó possible kó lọ taṣọ fún president tí o mọ̀ rí? O ò ní contact, o ò ní anybody. Àwọn tó wà pẹ̀lú àwọn ló máa ra aṣọ ẹ̀. Do you understand? Jealous nobody. It can be your turn tomorrow. It can be your turn tomorrow. I'm telling you. It can be your turn tomorrow. So tí mi bá ní oúnjẹ tí máa jẹ, insurance cover, mo mọ̀ pé tí bá máa fi délé, bóyá lè bọ́sì ni mo dé ni o, bóyá lè bẹ́tì ni mo dé ni, mo mọ̀ pé ó di dandan màá róúnjẹ gbé lọ síbi, màá róúnjẹ gbé lọ sí school. Ó di dandan á sanwó lẹ́sìn mi. Ṣé tí bá bá ọmọ tó yẹ pé ìyá àti bàbá ẹ̀ àhàn ní bí wàá náà ṣe rí, ta ló máa sanwó school fees? Ta ló máa sanwó lẹ́sìn mi? Kò sí. Ṣé àwọn èèyàn ló máa sanwó lẹ́sìn mi ni? Tí bá jẹ́wọ́ lẹ́sìn, àwọn ọmọ tí mò ń bá rìn, bàbá wọn tí ìkànnì wọn bá sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ máa san. Know the kind of people that you are mingle with. You cannot mingle with people that is in low class and you are envy people that is in high classes. It's not possible. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Lizzy nìyẹn. You mingle your life with nobody. Nobody are the people that surrounded you, Lizzy. They are nobody. They are not in high caliber. No matter tó ṣe lè fẹnu gbé wọn sókè sí, they are not in the same rank. You are not in the same rank with kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. Ó jìnnà gan. Àti rí gbogbo ẹ̀ ní kí lorúkọ ẹ̀ ní ìjẹta. Àti rí gbogbo ẹ̀ that Lizzy is nobody. Níbi tí Ìyábọ̀ Òjó bá dúró sí, Ìyábọ̀ Òjó is a like president to Lizzy. Ìyábọ̀ Òjó is like a president. Níbi tí Ìyábọ̀ Òjó bá wà, she is like a president. Níbi tí Ìyábọ̀ Òjó bá wà, Lizzy ò lè dúró síbẹ̀. They are not in the same caliber. Láíláí. Gbogbo owó tí Lizzy máa sọ pé òun ní, òun ní, òun ní, ó lówó. Olówó ò kì í ṣe rádaràda bó ṣe ń ṣe lórí social media. Olówó ò kì í ṣépè. Olówó ò kì í bà tèèyàn jẹ́. Olówó ò kì í gbé ògùn wá sórí social media láti wá fi bọ̀, láti wá máa fi ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Olówó ò kì í sọ pé ilẹ̀ afọkọyọrí alápòkà. Olówó ò kì í sọ bẹ́ẹ̀. You are a ras bastard. You are so ras. Ó ṣòdì òkè ló ti live gbogbo ayé ẹ. Do you understand? Olówó ò kì í wá sórí social media kó máa disgrace ara ẹ̀ lójoojúmọ́, kó máa kọ́ RIP lórí àwọn ọmọ ọlọ́mọ. Olówó ò kì í ṣe bẹ́ẹ̀. Olówó ò kì í ṣépè. Olówó ò kì í gbéraga. Kò yé ìyá ẹ. Olówó ò kì í gbéraga. Do you understand? O ti rí olówó kankan tó wá ké lórí social media láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru? O ti rí? No, kò sí. Ó ti yẹ. Ìyábọ̀ Òjó àbújẹ́bùdànù ni. The kind of caliber tó wà pẹ̀lú ẹ̀ níjẹta, ó ti show irú èèyàn tó jẹ́. Ó ti yé ìyá ẹ̀. Ìyá ò ní nǹkan kan. Ìyá ẹ̀ kàn máa ń kígbe ni. Kò yé Lizzy. Ìyá ẹ̀ kàn máa ń kígbe ni. Ìyá ò is nobody. Bí ìyá awáyé má ṣe rere, awáyé pòfo. Ìyá Abíọ́lá, Rónkẹ́ Abíọ́lá Àkànní, ìyá ẹ̀ wálé ayé wá pòfo ni. Awáyé pòfo nìyá ẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé wèrè nìyá ẹ̀. Wọ́n ní wèrè òun nìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi kúrò láyé. Ìtorí ẹ̀ ló ṣe ń jealous. Ó lè débi tí Ìyábọ̀ dìde. Ó try ní gbogbo possible best ẹ láti mọ̀yàn, but you are nobody. Ó dá ò ṣe rí. Ó ní ẹ̀rọ kórìíra lára. Bí mo ṣe sọ fún kinní nígbà yẹn, kí lorúkọ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ tó wà pẹ̀lú Dorcas yẹn, kí lorúkọ ẹ̀? Mo ti gbàgbé orúkọ mi, fẹ́ pè lórúkọ tá a máa ń pè bọ̀bọ̀ tó wà ní Nàìjíríà yẹn. Bí mo ṣe sọ fún bọ̀bọ̀ yẹn, ó ní ẹ̀rọ ìkórìíra lára. Ó ń ṣe ẹni téèyàn máa ń nífẹ̀ẹ́ tó máa súnmọ́ ẹ, they don't like you. They can only move closer to you because of your mouth. Onígbà oláwo, you have nothing. Ó ní ẹ̀wọ̀n kórìíra lára. Tó bá débì kan máa tètè ètẹ́. Tó bá débì kan máa tètè ètẹ́. Ó ní lára. Ó ní joyful soul lára. No, you are not joyful. Yeah, ó ní ẹ̀wọ̀n ìkórìíra lára.
Àlùjọ, God bless you. Mo sọ bẹ́ẹ̀ fún Àlùjọ nígbà yẹn. Òun kíní yẹn làlùjọ record tó wá sọ fún ẹ. Ó ní ẹ̀wọ̀n kórìíra lára for real. Kò sí iye àdúrà tán lè gbà fún ẹ tó lè wá sí ìmúṣẹ nínú ìgbésí ayé ẹ. You are not likeable. Wo bí gbogbo Nàìjíríà ṣe tóbi tó, ká má rí wọn kó máa wọnú ṣọ́ọ̀bù ẹ wá kó wá rajà. Nobody. Wọn ò wá sí inú ṣọ́ọ̀bù ẹ wá rajà, which is not making sense. Pẹ̀lú gbogbo bó ṣe lẹ́nu bí 1 million, 1 billion, òun ló fi ṣí mọ́ ẹ kíní kan. Àwọn tó ṣí 1 billion mọ́, àwọn èèyàn patronize wọn, àwọn èèyàn patronize wọn, wọn patronize ẹ. This is Christmas, ó yẹ kó busy gan ni. You are not busy. Kò yí ẹ, you are not busy. Ó yẹ kó busy pa ni, but ó busy. Ó máa ráyè láti wá bà tèèyàn jẹ́ ṣá ni. Kò sẹ́ni tó ń pè ẹ́ sí occasion, kò sẹ́ni tó ń pè ẹ́ sí party wọn, because wọn ò fẹ́ associate ara wọn mú ẹ. You are cast out. Wọ́n cast ẹ dànù sínú òkun pupa ni. Wọ́n cast ẹ dànù sínú òkun pupa. Gbogbo sí ayé ẹ, ó lówó, you are tálákà. Kò yí ẹ, Lizzy, tálákà ni ẹ. Olówó kò kí ń kígbe, kò kí ń lówó. Nǹkan tí Tiwa Savage ń ṣe, olórí burúkú ẹ, àrí ẹ kó ṣe give away. Lówó Tiwa Savage, olówó làwọn yẹn. Wo bó ṣe ń fún àwọn èèyàn lówó tó múnú wọn dùn ní Christmas yìí. Olórí burúkú, ẹjọ́ òun ló máa ṣe give away? Ẹ wèrè, ẹjọ́ òun ló máa ṣe give away? Gbogbo wọn ló ń ṣe give away. Wèrè, ẹjọ́ òun ló máa ṣe? Ó lè ṣe èbí kò sí nǹkan kan ju ẹnu lọ. Ẹnu nìkan ló ní. Ó ní nǹkan kan, ẹnu nìkan ló ní. Kò yẹ. Wọ́n gbà sí mi lọ́wọ́ ẹni. Wọ́n gba àtijọ́ tó ti lọ fọ́kọ lọ́kọ, òun ni wọ́n ti gba ìsinmi lọ́wọ́ ẹ̀, ló ti ní ìsinmi mọ́. Láyé ẹ ti bàjẹ́. Wọ́n ti kó gbogbo ọrọ̀ ajé ẹ, wọ́n ti gbà á. Fọlá gba gbogbo ọrọ̀ ajé ẹ pátápátá. Òun ti nígbà yẹn, ó ní Fọlá fẹ́ dàbí ẹni, ó fẹ́ copy ẹni. Ṣé mo rí pé ó ti ń taṣọ? Nítorí òun taṣọ, Fọlá náà fẹ́ máa taṣọ. Ṣé orí pé ó ti ń ta gold? Torí òun ta gold, Fọlá náà fẹ́ máa ta gold. Nígbà tá a máa wọnú gbà Fọlá, àrí gold kankan bẹ̀. Ó ń bá wọn polówó ni, ó ń bá wọn polówó ni. Ìpolówó ni Fọlá ń ṣe fún wọn, bíi pé kán gbé polówó wá fún un. Ó ń bá wọn polówó ni. Wọ́n máa jealous bó ṣe ń ṣọ́ Fọlá tó mi ò tí Fọlá bá ṣú ẹ. Bó ṣe ń ṣọ́ Fọlá, Ọlọ́run, ó yẹ kó ti kú. Ìwọ ló máa ń ṣọ́ Fọlá. Ẹni tó sọ pé kò jẹ́ nǹkan kan nínú ayé, ìwọ ló. Gbogbo èèyàn tó wà lórí Facebook yìí, kò sí péjì ẹni tí o mọ̀ lórí Facebook. Kò sí péjì èèyàn náà. Gbogbo wọn pátápátá ló mọ péjì wọn pátápátá. Kó tó bọ́ síta gan, òun ọgán ti mọ̀. Tó bá gbé update sórí péjì wọn, ìwọ ló máa kọ́kọ́ rí. Bó ṣe máa ń ṣọ́ Fọlá kiri nìyẹn. Ibi táyé ẹ bàjẹ́ dé, ibi táyé ẹ bàjẹ́ dé, ọ wá rí gbogbo wọn, ayé ẹ ti tán. Ayé ẹ. Ó ní ẹnìkan tí mi fẹ́ dárúkọ ẹ̀. Ìgbà tí mo rí ẹni yẹn lánàá ni mo rí ó celebrate mummy ọba ńlá, wedding mummy ọba ńlá, 31st àbí 31 wedding anniversary. I was shocked ìgbà tí mo rí ẹni yẹn tó ṣe bẹ́ẹ̀. I was like, wow. And may God in infinity, you know yourself, may God in infinity mercy continue to abide with you. You know God love you. I was shocked. Mo mọ̀ pé inú ò ní dùn. Mo mọ̀ pé nǹkan tí ọmọ yẹn ṣe yẹn, tẹ́ni yẹn ṣe yẹn, you are not happy. You don't get it. Nǹkan tó dẹ̀ dá lẹ́ni yẹn ṣe yẹn, nǹkan tó dá ló ṣe yẹn. And may God in infinity mercy continue to abide with you. You will end this year with peace and happiness. In the might, you and your family, you will end this year with peace. Mo máa ń like èèyàn tó yẹ pé tó bá ń ṣe, téèyàn bá ń ṣe dáadáa, wàá celebrate èèyàn tó ń ṣe dáadáa nílé ayé. Mélòó nílé ayé yìí? Mélòó ló wà ń bẹ̀? Ṣé ó dìgbà tó bá kú dànù ni? Because tó o bá ti yé ti èèyàn, gbogbo ayé gbọ́dọ̀ bẹ́ẹ̀ castigate ẹni yẹn ni. Gbogbo ayé ló gbọ́dọ̀ follow full step ẹ̀. Nǹkan tó like nìyẹn. Tó o bá like èèyàn báyìí, gbogbo èèyàn tó wà nílé ayé yìí, wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀ dislike ẹni yẹn ni, which is not life. That is not how life should be. Life should not, you should have your own say. You should have your own say. You should have your own say. Téèyàn bá ń ṣe dáadáa, tó bá celebrate ẹ, nǹkan tó dáa máa ṣẹlẹ̀ sí ẹ.
You don't get it? Nǹkan tó dá ó máa ṣẹlẹ̀ sí ẹ. Nǹkan tó dá ó máa ṣẹlẹ̀ sí ẹ. Tí o bá ṣe dáadáa, nǹkan tó dá ó máa ṣẹlẹ̀ sí ẹ. Tó bá celebrate nǹkan ibi tí wọ́n ti ń ṣe nǹkan ayọ̀, nǹkan ayọ̀ máa máa ṣẹlẹ̀ sí ẹ. Báwo ló ṣe jẹ́ pé kó o máa gbọ́ pé àwọn èèyàn ń celebrate nǹkan burúkú, o ṣáà máa ń like kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tó o bá ti like? That is not how God design it. You don't get it. Ọlọ́run ò design ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bàbá lábúlé, ó yẹ kó lọ gba change ni nígbà tó rí Ìyábọ̀ níjẹta. Ó yẹ kó lọ gba change ẹ lọ́dọ̀ bàbá lábúlé nígbà tó rí Tóyìn Abraham ọ̀hún, kí ló wúkọ ẹ̀, alákàdá. Ó yẹ kó lọ gba change ẹ lọ́wọ́ bàbá lábúlé. Sold out, gbogbo cinema sold out. Ó yẹ kó lọ gba change ẹ lọ́wọ́ bàbá lábúlé because the God that we serve is bigger than any other person. I'm telling you, the God that we serve is big. When you serve God, God can never fail me. Only man will fail you. But God, èèyàn ẹlẹ́ran ara bíi titi ẹ, that will be the one to fail you. But Almighty God can never fail you. He will never forsake you, pàápàá. Èèyàn ẹlẹ́ran ara, he can forsake you, he can disappoint you, but God Almighty will never disappoint you or forsake you. Di Ọlọ́run ẹ mú. Di Ọlọ́run ẹ mú. Because wọ́n ti tẹ́lẹ̀ bàbá lábúlé. Wọ́n ti lọ sọ́dọ̀ bàbá lábúlé pé Tóyìn Abraham o, báyìí ni kò ṣe ṣe fún o, báyìí ni kò ṣe rí fún o. But nítorí pé God designed Tóyìn Abraham to be great, and she will continue to be great in life. Ṣé kò yẹ yín sí? She will continue to be great in life. Ta ló gba àwẹ̀ níjọ́ yẹn gangan ní ọjọ́ tí kìíní yẹn jáde, alákàdá yẹn jáde? Ta ló gba àwẹ̀ gangan níjọ́ yẹn? Ta ló gba àwẹ̀? I did. Ta ló gba àwẹ̀ níjọ́ on the 20 yẹn gangan? Ta ló gba àwẹ̀? I did. Because we serve God that can never fail us. Ìjọ tí alákàdá yẹn gangan jáde. Because mo mọ̀ pé ojú máa ti bàbá lábúlé ẹ. Kò possible. Kò possible because owó ni ẹni. Kò ṣé ó lọ fi pépà ṣe ni? Kò fi pépà ṣe. Why will you sọ pé ó di dandan kó ṣe? No, it will never fall. Tóyìn Abraham will continue to be the head. It will never be the tail. Never. Forward ever for Tóyìn Abraham in the mighty name of Jesus. Because Ọlọ́run ló ń sìn, kó lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ó sin ọba àwọn ọba. Ó di dandan kí gbogbo yín máa gbọ́ alákadá. Ó di dandan kẹ́ ẹ wo alákadá, kínú yín máa dàn. Ó di dandan kẹ́ ẹ máa gbọ́wọ́ ẹnu Tóyìn, kẹ́ ẹ máa nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni, kínú yín máa dùn sí gbogbo ohun tí Tóyìn bá gbé dání. Ó di dandan kínú yín máa dùn sí ni, torí ẹni tí èèyàn máa ń rí tí inú èèyàn máa ń dùn sí ni. Kò fi ọ̀nà míì kún, ọ̀nà Ọlọ́run ló fi kún. Ó kọ́kọ́ fi Ọlọ́run ṣáájú ohun gbogbo ni. Ó fi Ọlọ́run ṣáájú ẹ̀, ó dẹ̀ di dandan kó dùn fún un. Báwo ni mo ṣe máa inú, báwo ni inú ẹ ṣe máa dùn pé kí ti ayé èèyàn máa bàjẹ́? Why? When we are running to be great, we are all running pé kó dáa fún wa, kó dáa fún kí wọ́n dẹ̀ máa wà pé ó gbọ́dọ̀ ayé wọn. Me understand. Èèyàn mélòó ló fẹ́ kí ayé wọn bàjẹ́? How many people? How many people? I'm telling you, you will let go last alone. You will be shamed.
Ẹ wá ra aṣọ lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
At the end of the day, you will meet yourself in prison. Prison nìkan ló lè ṣe fún ẹ.
Kódà mi ò tẹ́ mọ́ tó yẹ kí n display àwọn àǹkárá ńláńlá tí wọ́n mix pẹ̀lú lace tó jẹ́ three quarter tí kì í ṣe long one.
Nigerian police, the only thing tẹ́ lè ṣe fún Lizzy ni pé kẹ́ gbé lọ sí prison. Prison nìkan òun ló lè ṣe, òun ló lè jẹ́ kó ní sense. Òun ló lè put sense into her brain.
Òun nìyí tí ó dẹ̀ ní stone.
Only prison ló lè ṣe.
Eléyìí náà, tẹ́ bá dórí TikTok mi, ẹ bá ń bẹ̀.
Ṣé kò yẹ yín bá Nigerian police? Ó ti pọ̀ jù kó máa ṣépè, kó máa kọ́ RIP lórí àwọn ọmọ ọlọ́mọ.
Tí ẹ bá dé orí TikTok mi, wàá wá aṣọ yìí lápò sàmì tẹ́ mọ̀ pé lápò.
Gbogbo ẹ̀yin tó ti kọ́ RIP lé lórí, gbogbo yín pátápátá tẹ ní picture yẹn tó kọ́ RIP lé lórí, ẹ má gbàgbé láti lọ bá P&P.
Mi wọ́n pápó wà ń bẹ̀ wọ́n náà. Ó lápò. Tẹ́ bá dórí TikTok mi, ẹ bá ń bẹ̀.
Ṣé ti yẹ yín sìn? Ẹ lọ kó gbogbo picture RIP yín, ẹ screenshot ẹ mórí page ẹ ní o.
Mo ti fi ṣe fídíò sórí TikTok mi. Òun nìyí. Òun ní ṣe ti rí three quarter ni.
Ẹ screenshot ẹ, ṣe mọ̀ pé page ẹ wà lọ́wọ́ wa?
Kì í ṣe long one lélẹ̀, kò dẹ̀ ní stone.
Ó ti yẹ yín sìn? So a máa screenshot ẹ lórí page ẹ yẹn.
Ẹ̀yin tẹ́ bá fi aṣọ ní stone, tẹ́ dẹ̀ fẹ́ mix with lace, òun ní. Ó dẹ̀ ní two side pocket.
Wàá mọ bó ṣe ń lọ. Mo sọ fún ẹ pé ẹ̀wọ̀n ló máa parí ayé ẹ̀ sí.
Two side pocket ló ní.
Think I'm joking? I'm not joking.
Two side pocket.
Kò yẹ yẹ.
Òun ló ní àpò ẹ̀ ní mo tọwọ́ bọ̀ yìí.
Gbogbo èpè tó máa ń ṣẹ̀yìn kò sí kankan tó tún lára wa.
Ó ní àpò àǹkárá ńlá, àǹkárá gidi dẹ̀ ní pẹ̀lú lace.
We are waking in peace. We wake up in peace. Ó ti yẹ.
Tó bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, tó bá jẹ́ àwọn stone cloth náà ni.
And we sound mind. Ó ti yẹ. Anna tún dé láyọ̀ àtàláfíà láti school.
Òun ní Òun nìyí, ẹ wo colour Ẹ wo bó ṣe look mature.
Kò yẹ. Àwọn ọmọ gba ọlùdé láyọ̀ àtàlàfíà. Kò sí nǹkan tó ṣe wá. We are sound mind.
Look at this powder blue.
Kò yé ìyá aláyé bàjẹ́ lépè ìkà.
Look at it. This size ń sìn.
Ginger ṣì wà o, ẹ má gbàgbé èèyàn tẹ́ ń bá wa wò wá.
Length 60. Bust 47.
Ginger wà o.
Hips 51.
Ó ti yẹ yín sí. Ginger wà.
Waist 46.
Kó Òun nìkan sharp.
Mo ní wọn ní size by size. Ẹ̀yẹ ṣáà ti pè mí.
Kódà tó bá wà ní wo jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Ẹ wá rajà. A máa tó pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ bí online náà ni màá ti wá tó gbogbo ẹ̀mú dẹ̀ lè tó online.
Má máa gbà ládùúrà pé wọ́n nìkan ni kó dáa fún ẹ o.
Tó bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ẹ̀jẹ̀ patronize Lady K.
Má máa ṣe bẹ́ẹ̀.
Ilẹ̀ Yorùbá ò ní dohun ìgbàgbé.
Má máa ṣe bẹ́ẹ̀.
Ṣé bá ṣe ń pariwo tí àdákẹ́?
Tó bá wà láàárín àwọn ènìyàn. Tó bá yẹ pé family ẹyọ kan tó ní lélẹ́yìí sìn.
Bẹ́ẹ̀ náà ni kẹ́ jẹ́ ká continue ariwo yẹn. Ẹ jẹ́ à continue. Tá bá ti rí nǹkan, ká tètè pariwo síta. Tó bá jẹ́ pé gbà táwọn bàbá yẹn ti ń ṣe wá, tó ti bẹ̀rẹ̀, tó ti ń gbàbọ̀dẹ̀ fún wa, tètè ń pariwo ni, kò ní dà bó ṣe dà yìí. À ní bára wa níbi tá bára wa yìí. Àìpariwo síta òun ló sọ wá síbi tá dé yìí. Òun ló jẹ́ ká bára wa níbi tá bára wa yìí tí ò wá dá mọ́ yìí. Ẹ kọ́ lọ́wọ́ Olódùmarè ọba ọlọ́jọ́ èní kó gbalẹ̀ Yorùbá fún wa, kílẹ̀ Yorùbá má dohun ìgbàgbé, kó má dohun ìtàn, kó má fi ilẹ̀ Yorùbá kó má fi pàtàn ìbànújẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ láwọn aṣọ ọkùnrin náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn aṣọ ọkùnrin lè báyìí sin ìṣòkòtò àtẹ̀wù ni. I have another colour. I have different different colours, different different colour. Very soon sí agbádá náà máa dé, ó ti ń bọ̀ lọ́nà. So ẹ patronize mi, ẹ jọ̀ọ́, bá mi rajà. Ojú òní tì yín, mi ní wáyé tí láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Mo dẹ̀ láwọn damask náà tó ń lò ń sìn. Gbogbo any style aṣọ tó bá ń lò ń sìn, come to Lady K. Ṣé àǹkárá ńlá lọ́ fi wọn ni, àbí gíní ńlá, àbí kàǹpálà ńlá, ẹ máa bá lọ́dọ̀ mi. Tó bá dẹ̀ tún jẹ́ pé second step àwọn àǹkárá, ẹ̀ mọ̀ pàṣọ wà grade by grade. Yes, tó bá tún jẹ́ àwọn second step, ẹ bá kò sí irú price aṣọ tẹ fẹ́ lọ́dọ̀ mi tẹ́ ní rí. Ẹ jẹ́ patronize mi, ojú òní tì yín o. Ẹ ṣeun gan. Ẹ̀yin tẹ́ bá gbogbo àwọn choice yín nínú tí a display tẹ́lẹ̀ mọ́ pé ẹ fẹ́ bá mi raṣọ, ẹ pè mí. Àwọn aṣọ ló kún bì, ó ṣùọ̀ fún mi. Àwọn kan náà lè bí báyìí, ó ṣùọ̀ fún mi pé tí má máa fi tú bíi 1 to 3 fún yẹn, máa bẹ̀rẹ̀ sí ní rí tó wù yìí. Ó ṣùọ̀ fún mi, gàrà tó ṣùọ̀ ni. Ẹ̀yin daddy, ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ raṣọ fún àwọn mummy, ẹ raṣọ fún wọn lọ́wọ́ mi. Ó ṣe dandan ni kó jẹ́ aṣọ ọdún nìkan. Ẹ lè raṣọ birthday, ẹ kàn lè ra gift, ẹ lè ra fún àwọn èèyàn lọ́wọ́ mi. Mo dẹ̀ láwọn jewelries, mo láwọn purse náà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. I have different different designs of purse and different different colours. Ẹgbẹ́ patronize mi, ojú òní tí yín o. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní dológo àná o, ògo yín ò ní kú o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi rajà o, ẹ bá mi share ètò, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Bákan náà, tẹ bá fẹ́ ra àwọn product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀dí yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, gbogbo ẹ̀yin tẹ́ lè pakurumọ kẹ́dọ̀ dáadáa, ẹ pè mí, mi ní fún yín lòfò. Confirm ni nǹkan tí bá sọ fún yín, ẹ máa bá bẹ́ẹ̀. Ṣé big tummy lẹ́yìn ní? Gbogbo ẹ máa dohun ìgbàgbé. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun, gojú òní tiwa. A tún máa fi ayọ̀ àti àlàáfíà tún máa fi pàdé. Body cream náà dẹ̀ wà níléeṣẹ́ Oyindamola Pọknà. Àwọn náà lèmi náà lò. This is my face cream, this is my face soap, this is my body cream. Mo ní body soap náà wà ní bedroom. This one is extra face soap, the one I'm using recent yẹn wà ní bedroom. Gbogbo àwọn nǹkan dúdú dúdú tó ti fẹ́ máa yọ sí mi lójú yẹn, gbogbo ẹ máa disappear padà, ẹ ní rí mọ́. So bó ṣe jẹ́ nìyẹn, ṣé gan ni o. Ó dàbọ̀. Ẹ má gbàgbé African food o, kó tó dàbọ̀. African food náà wà o. Àwọn kílọ́tì pé náà wà available. Ẹ spiritual items, ọdún tuntun là ń lọ wọ̀ yìí. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ogun láyé yìí o. O ò léèyàn wọ́n lé ẹ, o ò bínú sí èèyàn, wọ́n ń bínú sí ẹ. Nǹkan tó ń lọ déédéé adùn tí ò ní lọ déédéé mọ́. Àwọn sign tí ò yẹ kéèyàn rí lèèyàn máa rí. Kí lọ́nà àbáyọ? Ẹ pé Lady K. Mo láwọn spiritual materials, something spiritual items tẹ máa lò tí Ọlọ́run dẹ̀ máa gba gbogbo ògo, gbogbo challenges, gbogbo àwọn signs burúkú tẹ̀ ń rí yẹn, gbogbo ẹ máa dohun gbàgbé, ẹ̀ tún rí mọ́. Gbogbo àlákàlẹ̀ yẹn ń jẹun lójú ohun yẹn, gbogbo ẹ máa dohun gbàgbé, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Ọ̀nà bá ṣí, ọ̀nà bá là, ìbùkún bá dé. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ó dàbọ̀.